Pẹ́ o nínú ọkàn mi o, ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o, àní ẹwọ́ gbẹ́ o, ọgbẹ́ ìfẹ́ lọ́kàn mi o, ó ń jó ní jọjọ o, ọ̀rọ̀ tó dùn ní yéyé ni, ọ̀rọ̀ ọkùnrin kò yé ni mọ́.
Kí ni ẹ? Ah, orí bridge la wà yìí, all the arrest. Ah, ẹ fẹ́ bì. Ah, ẹ wo madam. Ah, ẹni ẹjọ ẹdúró ẹdúró, ẹ máa park, máa park. Ẹ wo bí táwa yìí ó léwu gan. Ah, ẹ dúró, màá ẹ jẹ́ wo ẹ jẹ́ àríkè mo fẹ́. Ah, orí bíríìjì tó ṣe kínní, ah, ó léwu, ẹ dúró, ẹ dúró, ó yá ya. Ah, á lọ bì sínú mọ́tò fún mi. Ah, èwo lè bì? Ah,
Ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o, àní ẹwọ́ gbẹ́ o, ọgbẹ́ ìfẹ́ lọ́kàn mi o.
ẹ kí ló obìnrin fẹ́ ṣe? Ó fẹ́ fò erékeré. Ah, irọ́ bí wọ́n lélẹ̀.
Yéyé ni ọ̀rọ̀ ọkùnrin kò yé ni mọ́, ọ̀rọ̀ obìnrin kò yé ẹnìkankan o. Lórúkọ ìfẹ́ lágbolé ìfẹ́ o, ọ̀nà wo la ó gbà o? Ọgbẹ́ ìfẹ́ o, ọgbẹ́.
Madam, kí ló le tó yìí? Ẹ fẹ́ mẹ́mẹ́ ara yín lọ, kí ló dé? Ẹ kò lè fẹ́ sọ̀kalẹ̀ kẹ́ bì, àṣé nǹkan mi lè fẹ́ ṣe.
Ó tó bẹ́ẹ̀, kí ló tún kú mi kú? Ọmọkùnrin tàjọ fẹ́ra láti kékeré tó jẹ́ pé gbogbo nǹkan tó dà lẹ́ni kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn mi, wípé travel out gan kò máa ṣẹ̀yìn mi. Ó mọ̀ pé mo lóyún kó tó lọ, ó wá dọ̀hún. Ó wá pè mí wípé kí lọ ṣe oyún àtoyún àtèmi, òun ò nídìí wá pé Ọlọ́run ti ṣe ìyàwó tó kún fóun lọ. Ẹjọ́ ẹ̀yin náà ẹ̀ wò ó, ṣórí oyún báyìí ni wọ́n ń ṣe.
Ẹ jẹ́rìí ẹ, ó burú jáì lóòótọ́, àmọ́ kò wá tó nǹkan tẹ̀fẹ́ tẹ máa ní ẹ fẹ́ para yín fún. Ẹni tẹ́ ń sọ yìí ń sìn, òun ti wà níbi tó wà ń sìn, ó ti ń ṣayé tiẹ̀. Tẹ bá mẹ́mìí ara yín lọ ń sìn yín, Ọlọ́run á tún dá yín lẹ́bi. Ohun tó ṣe kókó ni ẹ̀mí tiyín. Ẹ lè para yín torí ọkùnrin kan fi ilẹ̀ wà nù yín. Ẹ worú oyún tẹrù tẹ bá bí láyọ̀ àtàlàáfíà, ẹ mọrú ògùn tọmọ yìí máa mú ayé ni. Tí ẹ ti bá sọ ìtàn tèmi náà fún yín ni, ẹ̀yin á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ṣe wà yìí, Ọlọ́run ni mo bá dúró. Mi ò níyàwó, mi ò lọ́mọ, mi ò ní nǹkan kan báyìí tí èèyàn lè gbà mú báyìí. Mọ́tò tẹ̀rí tí mò ń wà yìí, èèyàn kan ló gbé fún mi kí n máa fi pawọ́ dà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mi ò ní torí ẹ̀ para mi. Mi ò ní títorí ẹ̀ para mi torí àsìkò Ọlọ́run lójú. Tó yẹn ni màá fẹ́ sọ fún yín. Tó ẹ wo ẹ sìsá, ẹ wo ẹ jọ ẹ ṣara gírí. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ti rù láyọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe máa sọ láyọ̀ ni. Yẹn ló jù bẹ́ẹ̀. Oyún yìí ti tó ìtẹ̀ máa bí gan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Níbo gan ni ẹ tiẹ̀ fẹ́ kí n gbé yín lọ? Níbo lẹ̀ ń lọ gangan? Torí nígbà tẹ wọlé, ẹ kàn ní ká máa nìṣó pé ẹ tá a máa fi sọ̀kalẹ̀ ní bíríìjì ẹ ọ̀dọ̀ èèyàn kan báyìí báyìí, ẹ ṣàlàyé kanlẹ̀. Mo kàn gbé yín torí condition tẹ wá yín ni.
Ibi tí mò ń lọ náà rèé.
Orí bíríìjì ń bí báyìí.
Mo ṣáà ti rò ó pé kí n ṣáà wá bẹ́ sínú omi Third Mainland Bridge yìí kí mo bá tèmi lọ.
Ọlọ́run ò sọ pásìkò tó kò ṣe ẹ wò, ẹ jẹ́ ẹ wò, ẹ mọ ohun ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ lórí bíríìjì náà, ká kọ́kọ́ wálé olóúnjẹ kan kẹ́ jẹun torí bí ṣe ń wò mí rò pé tí jẹun rárá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ ẹ wò mí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ ti gbà, ẹ jẹ́ á lọ kẹ́kọ̀ọ́ wá nǹkan jẹ, àtún wá wá bá ṣe máa yanjú ẹ. Ẹ wò, Ọlọ́run á dín in mú o, Ọlọ́run á dín in mú. Ẹ jẹ́ ká move on. Ẹ jẹ́ ní tílé kẹ́ má lọ ṣí lórí eré. Ẹ má ṣe ẹjọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ pẹ̀lẹ́, ẹ má fọkàn.
How are you?
Yeah.
Ṣàlàáfíà ni. Ẹ bọ̀dọ̀ wà lókè. All right. Ẹ mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ́tà lórí ọ̀rọ̀ local government election wa tó ń bọ̀ yìí làwa rí yín fún. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa ní constituency wa á ti pinnu pọ̀ pé ẹ̀yin gangan la fẹ́ kẹ́ ẹ jáde gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ wa. Àtọmọdé o, àtàgbà o, a ṣetán láti ṣiṣẹ́ fún yín kí ẹ lè bá wọlé.
Ah, well, lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo appreciate yín gan-an ni. I really do. Pé ẹ ti ẹ̀kọ́ kà mí yẹn náà, ọpẹ́ nìyẹn. But then, incumbent chairman nǹkan, ó sì fẹ́ lọ lẹ́ẹ̀kan sí náà.
Yes.
Ah. Yeah, ó ń lọ lẹ́ẹ̀kan sí.
My chair, lóòótọ́ ni ó fẹ́ lọ lẹ́ẹ̀kan sí, àmọ́ àwọn ọmọ ẹgbẹ́ ti pinnu pé a ò fẹ́ kó lọ lẹ́ẹ̀kan sí, torí pé ó ń bà wá lójú jẹ́. Látìgbà tí ó ti wọlé gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ ìjọba wa sà, a lè tọ́ka sí ohun kan pàtó tí ó ti gbé ṣe gẹ́gẹ́ bí alága. Torí ìdí èyí, a ò fẹ́ kó lọ. Ìwà tó sì ń wù láàrin ìlú àti fún àwọn ọmọ ẹgbẹ́ gan kò tẹ́ wa lọ́rùn. A sì tún gbọ́ pé àwọn àgbà ẹgbẹ́ kan ló ń tọ́jú, torí ó ti gbà pé ohun táwọn yẹn bá sọ òun lábẹ́ gé. A sì mọ pa tí ẹ kó nínú election tó gbóhùn gangan wọlé fúnra rẹ̀. Torí ìdí èyí la ṣe fẹ́ kó lọ, chairman sir.
Well, gentlemen, ọ̀rọ̀ yín yé mi o, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi.
Yeah.
But màá rọ̀ yín pé kẹ́ fún mi ní àsìkò díẹ̀, ẹ jẹ́ kí n dárò. Just give me a little time to think about it. Èèyàn á tún fún mi láyè láti lè ṣe ìwádìí tèmi náà. Ṣé ti yé yín? Mi ò kó yọ yín kéré o.
Okay sir, I really appreciate pé ẹ accept ọ̀rọ̀ wa, but ó máa wù wá kí ẹ ti ronú lórí ẹ̀ kíákíá.
Ìsọ̀rọ̀ náà mo ń sọ, ẹ ẹ fún mi time.
So that Okay sir.
Kí wàá ní jíjẹ, kí ni mímu? Ilé ilẹ̀ wa.
Ilé la wà, bẹ́ẹ̀ ni.
Come on. Where is this? Honey? Ah, ṣé máa gbọ́ tèmi báyìí? Ẹ jẹ́ n ṣe fúnra mi. Mo kúkú wà ní kitchen. All right.
Ẹ̀dẹ̀ tí mo pa àwọn customers yìí báyìí, tó bá ti fẹjú mọ́ nǹkan ẹyọ kan báyìí, wọn ò ní fẹ́ nǹkan mi mọ́. Ẹ ṣo ti place order fún mi. Wọ́n ṣe máa ṣe nìyẹn, alábùkù ni wọ́n. Ọ̀tọ̀ ní bó ṣe máa gbé nǹkan sí bíbá. Ọmọ yìí wọ́n mú wọ́n scatter everything. Ìwọ náà dé wà bíbá láti supervise wọn. Ẹ tí bá dẹ̀ sọ̀rọ̀ ńsìn, á dàbí pé àǹtí ń rojú. Láolú, honestly, ò ṣẹ̀yìn. Bó ṣe wùn ẹ́ ló ṣe wò wá títí ẹ̀yìn. Àmọ́ tó bá wá fìwú pé bóyá o ṣẹ̀ mí, well, mo ti dáríjì ẹ́, so o lè máa lọ.
Oh, sorry, Fọlákẹ́, mo mọ̀ pé mo ṣàìdá sí ẹ, mo hùwà burúkú sí ẹ, kò dẹ́ ń ṣe, kò ń ṣe bí èmi náà. Ìwé ìgbélùú tí mò ń wá gbà yẹn, òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Jọ̀ọ́, dáríjì mi.
Mo dẹ̀ ní mo ti dáríjì ẹ́. Ó ṣáà lè sọ pé ká tún máa fẹ́ra wa padà. 'Cause I am happily married. Mo dẹ̀ believe pé ìwọ náà ti ní family tiẹ̀, don't you?
Was Fọlákẹ́, sorry, tó bá sọ pé o ti dáríjì mi láti inú ẹ wá, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ kí ọmọ tó bí fún mi, jọ̀ọ́, jẹ́ kó mọ̀ mí, as his father, the biological father, that's all. Má ṣì mí gbọ́, ọ̀kan ṣe pé mo fẹ́ gba ọmọ lọ́wọ́ ẹ o, mo kàn fẹ́ kọ́mọ yẹn kó mọ̀ mí pé èmi ni bàbá ẹ̀.
Oh, ọmọ. Èmi ò bímọ fún ẹ. Nígbà tó ti sọ wípé o ò nídìí èmi àti oyún, lèmi ti ṣẹ́ oyún. Ah, kí wọ́n lọ bímọ àlè. Ah, no. Ó ná ọmọ lọ́wọ́ mi ò ti ṣẹ́yún o.
Fọlákẹ́, ṣé tí gbogbo nǹkan tó ń sọ yìí, I mean, I know you're just being angry, but let's not get childish here. Ṣé mo mọ̀ pé ọkọ ẹ̀ ó adopt oyún at everything.
Ó dẹ̀ gba ọmọ mi gẹ́gẹ́ bí ọmọ. You understand? I know of this. Listen, yẹn sọ ọkàn fún ẹ, ṣó ti rí? Kò ń ṣe pé mo wá síbẹ̀ láti wá contest anything. Mo wá láti wá gba ọmọ.
Tí ẹnu fẹ́ gbọ́mọ, ọmọ wo? Ah, ó fẹ́ da ilé mi rú. Láolú, ó fẹ́ da ilé mi rú. Kò possible.
Ah, look, Fọlákẹ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣó ti rí nǹkan kan tí mo kàn fẹ́ kó yé ẹ ni pé ṣó rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, you need to know about it. Bó tẹ ṣe ń pé nǹkan tá a ti jọ ní tẹ́lẹ̀, I mean, but human sympathy. Ṣó rí àwọn ọmọ mi, ọjọ́ kan báyìí ní àwọn àti màmá wọn l'accident, everybody died. Jọ̀ọ́.
Wo wo wo, ẹbí ẹ̀kọ́. Ṣèbí ńgbà tẹ́mi náà tí mo aláwẹ̀ láti jókòó ní. Kò bá jẹ́ pé bí mo ṣe rí ẹnu ṣọ́ọ̀bù mi, mo ti lé ẹ síta bí ajá bí ẹran ni. Ò bá má máa sọ gbogbo nǹkan tó ń bá mi sọ yìí. Jáde kúrò ní ṣọ́ọ̀bù mi. Wo, tí mo bá mú fóònù mi, ah, tí n bá make call ẹyọ kan péré.
Fọlákẹ́, mo mọ̀ pé inú ló ń bí ẹ, but listen, let me tell you something. Ṣó ti rí, whatever it takes, bó jẹ́ owó ni, just tell me. Mo ready láti fún ẹ, but kọ́mọ yìí kan ṣáà mọ̀ pé èmi ni bàbá ẹ, that's all.
Ẹ̀ẹ́.
Yes.
Sọ ètò tí mo tó bó ṣe rí mi yìí, mo jẹyàn tí yà ń jẹ àbí?
Mo sọ pé yà ń jẹ.
Jáde kúrò ní ṣọ́ọ̀bù mi! Get out!
It's okay, it's okay.
Get out!
It's okay, it's okay. I'll go, I'll go. But mo fẹ́ kó ro ni o. I just want you to think about it.
Ọgbẹ́ o nínú ọkàn mi o, ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o, àní ẹwọ́ gbẹ́ o, ọgbẹ́ ìfẹ́ lọ́kàn mi o, ó ń jó ní jọjọ o. Ọ̀rọ̀ tó dùn ní yéyé ni, ọ̀rọ̀ ọkùnrin kò yé ni mọ́, ọ̀rọ̀ obìnrin kò yé ẹnìkankan o. Lórúkọ ìfẹ́ lágbolé ìfẹ́ o, ọ̀nà wo la ó gbà o? Ọgbẹ́ ìfẹ́ o, ọgbẹ́ pọ̀ nínú ọkàn mi o. Ẹ̀wọ̀n ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o. Àní ẹ̀wọ̀n ọgbẹ́ o, ọgbẹ́ ìfẹ́ lọ́kàn mi o. Ó ń jó ní jọjọ o. Ọ̀rọ̀ tó dùn ní yéyé ni, ọ̀rọ̀ ọkùnrin kò yé ni mọ́, ọ̀rọ̀ obìnrin kò yé ẹnìkankan o. Lórúkọ ìfẹ́ lágbolé ìfẹ́ o, ọ̀nà wo la ó gbà o? Ọgbẹ́ ìfẹ́ o, ọgbẹ́ pọ̀ nínú ọkàn mi o.
Eniola.
Ẹ̀wọ̀n ọgbẹ́ ìfẹ́ o.
Actually, kò ń ṣe pé mo ti padà wá finally, mo kàn wá briefly fún nǹkan kan tó ṣẹlẹ̀ ni. Nǹkan tó ń ṣe ní kí n wá rí ẹni because mo really need help ẹ.
Help me?
Yeah, help ẹ.
You can't be serious. After how many years? Really? Pẹ̀lú nǹkan tó ṣe fọ́rẹ́ mi yẹn, àmì ò ní help tí n fẹ́ ṣe fún ẹ o.
Ah, look. Ah, come on, Eniola. Ṣé mo lè wọlé sọ̀rọ̀? A lè jókòó ká sọ̀rọ̀.
Ilé ibo? No. Ah ah, o fọ́n ní Ṣàlá Olú. O ò lè wọlé mi, kí ni fẹ́ máa sọ fún ọ̀rẹ́ mi? Ó ti balẹ̀ jẹ́ ẹ.
Okay. Ṣé o ti rí nǹkan tí a ṣe gbọ́dọ̀ jókòó kí n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ? Hmm?
Èmi àti òní nǹkan tá a fẹ́ discuss.
Okay, you know what? Since ní lè wọlé ẹ, ṣó lè wọnú mọ́tò ká jókòó ká sọ̀rọ̀?
No, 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 please don't implicate me. Kí ló fẹ́ kí n máa sọ fún ọ̀rẹ́ mi? You can't come into my house and I cannot come into your car. I'm sorry.
Come on, let's be very civil about this whole thing. If you don't hear me out, I mean, it's gonna be quite unfair.
Okay, sọ nǹkan tó bá fẹ́ sọ mí báyìí now, please.
No, it's a very long talk. Huh? Má bọ̀, jẹ́ ká jókòó ká sọ̀rọ̀. All right?
Oh, no.
Come on, take it easy, babe.
No, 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 please. Ah.
Take it easy. Look, you just need to hear me out, right? Come on. Let's get civil about it. If you don't sit to listen to me, báwo ló ṣe fẹ́ mọ̀?
Ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkan yọkan.
Ah, ọ̀dájú ọkùnrin ní ẹ̀ ọ̀la ọ̀lọ́. Ah ah, ládùúrò bí Fọlákẹ́ ṣe dúró tì ẹ́, tó support ẹ all the way. Ṣé bó ṣe yẹ kó san fún un nìyẹn? Ẹ́ o kò ṣáà jákulẹ̀ ṣá.
Ẹniọlá, kò ń ṣe nǹkan tó rò. Look, ìwé ìgbélùú ló fa ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Òun ni. And at the end of the day, ṣó ti rí ìwé yẹn gan, ó kó mi sí bàbá ńlá wàhálà. Débi tó yẹ pé ìyàwó kan tí mo fẹ́ pẹ̀lú àwọn ọmọ méjì, wọ́n kó sínú accident tí gbogbo wọn dẹ̀ kú.
Oh my God, I'm so sorry. Oh, sorry about that. May their soul rest in peace.
Ó ṣé gan. Amen.
But ìgbà tí wọn náà dé ìlú òyìnbó, ó yẹ kó tiẹ̀ ṣe máa bá sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Ìgbà tí ó tiẹ̀ ti máa ṣe pabambarì ẹ̀, ó wá ń send message pé kó terminate pregnancy yẹn o, tí ó bá fẹ́ bímọ tí ò ní ní bàbá. Ọ̀rọ̀ yẹn náà pọ̀.
Ṣó ti rí, èmi gan mọ̀ pé mo ṣẹ̀ ẹ́.
Eh?
Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Nǹkan tí mo ṣe ò dáa. Nǹkan tí ṣe wá bá ẹ gan nìyẹn pé kó bá mi bẹ̀ gbogbo ọ̀nà tó bá máa gbà. So that màá lè get close sọ́mọ mi. Kó dẹ̀ mọ̀ pé èmi ni bàbá ẹ̀. And we can get to talk from time to time. Listen, jẹ́ n sọ nǹkan fún ẹ. Ṣó ti rí, whatever it's gonna take, tó bá jẹ́ owó ni or anything, I'm ready to pay. Seriously. Ṣó ti rí, most of the time tí wọ́n try láti communicate pẹ̀lú Fọlákẹ́, I mean, màá send chats, she does not reply.
Because she does not need you anymore. Fọlákẹ́ wà okay. Mi ò mọ nǹkan tó fẹ́ offer ẹ̀, mi ò mọ iye tó fẹ́ offer ẹ̀. Ilé ọlá ló wà, kò ní ìdòwú ẹ̀ or owó anybody. Ah, so má tiẹ̀ gbé yẹn sí rárá pé nǹkan tó bá ní ìdùwà fún. She's very okay on her own. Ah, I must be honest with you. Ọ̀rọ̀ tó gbé wá yìí, ó máa le díẹ̀ o. I mean, ọmọ tí à ń sọ̀rọ̀ ẹ̀ gan-an, ó ti ń lọ bí over 23 years, if I'm not mistaken.
Yeah. Actually, ṣó ti rí, nǹkan tí ń ṣe fẹ́ kó bá mi bẹ́ẹ̀ nìyẹn. Bá mi bẹ́ẹ̀ so that màá lè rí ọmọ mi. So he's gonna know he's got a biological father.
See, èmi ò mi mọ bí ṣe fẹ́ bẹ̀ Fọlákẹ́, because you and I know that you wronged her all the way.
Yeah.
But pé ká bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀. Although òun ló ní final decision ẹ̀. I can't make decision for her.
I know. Of course you can't. Okay, jọ̀ọ́, bá mi bá sọ̀rọ̀.
Okay.
Bá mi bá sọ̀rọ̀. Hmm?
I will do that, but
I know, listen, listen, listen.
difficult.
Eniola, I know you can lean on her a little, okay? And I'm really, really like hoping that you would help me, push it a little.
You really hurt her badly.
I know. I'm so sorry about it.
You have to tell that to her, not me.
Ah, well, your best friend, I know with you, I got some short.
Ọkùnrin.
My honourable, mo fẹ́ kọ́rọ̀ tí mo sọ, mo fẹ́ kó yé yín dáadáa. Ẹ ti mọ̀ pé election ti ń bọ̀ báyìí. Mo nídìí assistant yín àti àdúró tì yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dúró tì mí ní first time. Mo nídìí kẹ́ dúró tì mí.
Honourable Abiodun.
Huh?
Ẹ mọ̀ mí now, you know I'm a man of principle. Nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n dìbò yan ẹni tí wọ́n fẹ́ kó represent wọn. It's so simple.
Ẹ bẹ́ẹ̀ mi ṣe wá ń wo nǹkan tó wà nílẹ̀ yìí, èmi ò ní fẹ́ kémi àti yín jọ máa ṣe fàkínfà lórí nǹkan tó wà nílẹ̀ yìí ni mo ṣe pè yín pé mo nídìí àdúró tì yín.
Àní kẹ́ jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ dìbò yan ẹni tí wọ́n fẹ́ kó ṣaṣojú ọ̀wọ́n. Kó lé tó yẹn now. This is an internal thing. Primaries la ṣe gbẹ́nu lé báyìí. Eh? General election ṣì ń bọ̀. Yeah. Àwọn ọmọ ẹgbẹ́ ló máa determine ẹ̀ tán wọ́n fẹ́. Let's just be fair. Ah.
Mi dẹ̀ ní fẹ́ kí ó wá dàbí ìgbà pé ẹ máa máa náwó ànádànù nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Òun ni mo ní kí n ṣàlàyé fún yín.
Okay, honourable, see, nígbà tí ẹ kọ́kọ́ wá ṣe first term, mo náwó àbí? Mo náwó, mo support yín. That is not a big deal. Okay, nǹkan tí mò ń sọ sí ni, ṣé mo tiẹ̀ wá béèrè contract lọ́wọ́ yín ni láti rówó padà? I did not. Because èmi ò rí bí investment láti recoup anything, okay? Ẹhẹ́n. So lọ́tẹ̀ yìí mo dẹ̀ ń sọ pé ẹ jẹ́ kí members party kí wọ́n decide ẹni tí wọ́n fẹ́. Ó lè tó yẹn ni, àbí? Ẹhẹ́n, that's it.
Ok. Mo ń wò pé time wo ni mo lè rí yín tèmi àti yín máa lè jọ jókòó, tá a máa jọ sọ̀rọ̀, bí ọjọ́ wo lẹ fẹ́ kí n wá?
Anytime, ẹ wò, ilé mi lẹ́yìn ni. Ṣé bẹ́ẹ̀ yín kan náà lẹ wá ń gbà yẹn, tẹ wá ń rá bàbá, tẹ máa kọ́ ọ̀yàn lọ́jà lẹ́yìn, tẹ kó bàbá lọ́jà lẹ́yìn, tẹ kó youth lẹ́yìn. I did what I could do. Ẹ dógò sílé mi báyìí látàárọ̀ sílẹ̀ máa fi ṣú. Ṣé bẹ́ẹ̀ yín kan náà ni? So ilé yín sì ní, feel free. Kọ́mọláfẹ́ o, òun ò máa yé lè. Kọ́mọláfẹ́ ò máa yé lè at all. Anytime, anytime.
Ok, no problem. Ẹ tẹ́ bá fi rí mi lọ́la, ó ṣùọ́ ẹ rí mi lọ́tùnla lágbára Ọlọ́run.
All right, all right, honourable. All right.
Ok, all right. Ẹ kẹ́ ẹ ní lovely day. Wọ́n máa ṣòro. Hello, sir. My chairman. Hello, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ibo lẹ wà, sir? No, ọ̀rọ̀ Honourable Kọ́mọláfẹ́ ni, ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ, chairman. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ bí tẹ́ wàá fẹ́ wá bá yín sí ni, sir. Ẹ wà nílé? Ok sir, màá kàn yín lára sí, sir. Ẹ ṣé sir, thank you.
Hello, ẹ dúró. Níbo ló ti ń bọ̀?
School mo ti ń bọ̀. Àwọn student union fẹ́ protest, so wọ́n cancel lectures, wọ́n á ní kí n máa bọ̀ nílé.
School yóò dúró, mo ṣì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. School ló ti ń bọ̀, kí ló wọ̀ yìí? Ó tiẹ̀ kọ́kọ́ dúró. Ṣe tí ẹ̀ báyìí, the left side. Báyọ̀, ó wọ earring. Ha! Oh, kí àkísà wo ló kó sí iná? School ló ti ń bọ̀ ni wọ́n múra báyìí.
Ó ṣàkísà, ṣé ẹ mọ̀ pé I'm a lover of fashion. So trend téèyàn bá create làwọn èèyàn máa tẹ̀lé. Báwọn celebrities ṣe máa ń ṣe ni. This is a crazy jean, wọ́n á tún rí Gucci Smith rí trend ni.
Àwọn olóhùn wọ̀ báyìí.
Kí ló mean by báwọn celebrities ṣe máa wọ̀ nìyẹn? Are you a celebrity? No, answer me. Are you a celebrity? No, you are not. Ṣé ọmọ kókó tí máa ń wọ̀ lẹ́tí pẹ́ pẹ̀lú wọ̀kúwọ̀ tó máa ń wọ̀ yìí? Ha! Wọ́n máa ń sọ fún kọ́lọ́njì ó gbọ́ ni.
It's alright. Tí màá bẹ́ẹ̀ nìyẹn, gbọ́ tèmi. Sórí àwọn celebrities tèmi mọ̀, wọn kó sí àkísà. Sórí tó bá fẹ́ ya wèrè, you are free. But orúkọ mi ò ní lò. Sórí àwọn celebrities gidi, ó mọ King Sunny Adé, celebrity gidi ni ẹ. That's a global icon ní music. Omar MD, yeah, Nigerian super actor. Ó mọ Taiwo Hassan Ogogo, mò ń dárúkọ lọ bẹ́ẹ̀ ni o, wọ́n sì wà lọ́rọ́ rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n jẹ́ wàkísà. Àwọn celebrities gidi yẹn, wọ́n tún pọ̀ lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi, àtọkùnrin àtobìnrin tí wọ́n respect ara wọn. Náà ǹjẹ́ ó ti ẹ̀rọ tèmi mọ́ tiẹ̀ pé gbajúgbajà olóṣèlú ni bàbá ẹ̀ Kọ́mọláfẹ́ tí wọ́n kó sákìsà tó ń lọ? Ṣó fẹ́ kọ́ wọn opponent mi máa lo ògbélé against mi ni? Ṣé wọ́n pọ̀ máa ṣe social media nìyẹn, bloggers abẹ́ẹ̀sìn kò rí ẹ̀wọ̀n ọmọ Kọ́mọláfẹ́ o, Báyọ̀ ni o, ó kó sákìsà kiri. Ah, what is wrong with? Okay, mo tẹ̀ ti ń fura sí ẹ, kó má yẹ pé o ti lọ join ẹgbẹ́ burúkú ní school. Máa wádìí ẹ o, mo máa wádìí ẹ o. Trust me on this, máa wádìí ẹ, máa ṣiṣẹ́ lórí ẹ, máa dẹ̀ mọ̀. Nílẹ̀ káàárọ̀ òjìrì, nǹkan tó bá níyì báyìí, èèyàn máa fi ń pamọ́ ni. À ń ṣíralẹ̀ báyìí. This is beginning of madness. Àṣà àti ìṣe wa ò faramọ́ kí èèyàn máa wọ àkísà, okay? Ọmọ Yorùbá làwa gidi, Yorùbá, ọmọ Oòduà. What rubbish! Come on, get out of my sight.
My dear,
Bá sọ̀rọ̀, má bá sọ̀rọ̀. Kò ń ṣe yẹn, àwọn tó social media wà ń bẹ̀, àwọn bloggers wà ní ọmọ Kọ́mọláfẹ́ ló kó sàkísàkiri. I will not condone it. So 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 sad, so sad.
Ó tiẹ̀ tó yá sọnù tó wà ní island màmá ẹ sábọ̀dù yẹn. Kò gbọ́dọ̀ gbé sórí ẹ̀ Kọ́mọláfẹ́, màmá ẹ sábọ̀dù gbọ́dọ̀ gbé.
Àǹtí mi, àǹtí mi, òótọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ ni o. Ẹ wo, ẹ jẹ́ kó kú Láolú kọ́ mọ ọmọ wọn, kọ́ ọmọ wọn náà kó mọ̀ wọn. Ah, kò sí big deal bẹ́ẹ̀ náà. Wọ́n kàn fẹ́ ní sense of belonging ni. Àbí tó bá ṣàdí pé wọ́n jọ mọ́ra wọn, kò ṣe pé wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ yín, because ọmọ tá à ń sọ̀rọ̀ pé kì í ṣe baby. Wọ́n ṣàlè iná fẹ́ gbà lọ́wọ́ yín pé wọ́n fẹ́ máa gbé lọ. No, ó sì máa remain lọ́dọ̀ yín, wọ́n kàn fẹ́ kọ́kàn jọ mọ́ra wọn.
Ọmọ nǹkan tí ẹ kò ṣe, ọmọ kékeré lọmọ mi bá ń gbélé Láolú lọ́wọ́ kó máa rù ú lọ. Ṣú ara ẹ, ṣú ara ẹ, ṣùgbọ́n pé mò ń sọ fún ẹ. Bẹ́ẹ̀ náà ló mú Láolú wá sí ṣọ́ọ̀bù mi. Wá náà tó bẹ́ẹ̀ pé ní nǹkan kan tí wà tọmọkùnrin yìí papọ̀, ó ṣe sọ fún mi. Tó bẹ́ẹ̀ jẹ́ pé ọ̀nà àṣírí sí lọ́wọ́, ábẹ́tà kò ètè láwọn ń sìn. Ìta la wà, má jẹ́ kí n pariwo o. Torí pé ò kì í ṣe bébíà, ó wà láyé nígbà tí èmi ń ná owó ti tèmi lé Láolú lórí nígbà tá a wà ní school. Ibi tó lọ yẹn kò mà kí ń ṣe ẹ̀yìn èmi. Mo lóyún tán, inú ẹ̀ kọ́kọ́ dùn, ó travel out tán, ó ń pè mí látọ̀hún wípé kí n lọ ṣẹ́ oyún. Kí n ṣẹ́ oyún how many months náà? Ọ̀dájú ní ẹ̀, ìkà ní ẹ̀, ṣùgbọ́n mi ìbẹ̀ wí á tó kùn ẹ̀. Ṣèbá gbà níwọ̀ náà dà lọ yìí, á tó kùn ẹ̀, ṣèbí wà tó mọ̀kọ́ wálé, má wọ̀rì, wàá bẹ̀rù ẹ̀ ń bodè.
Lóòótọ́ mi ò kí ẹ mo akéré ńgbà yẹn ná nígbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, but ẹ má lẹ́yìn láti.
Ìwọ náà ń bá bọ̀, má wọ̀rì, á tó kàn wọ́n náà, wàá mọ bó ṣe ń rí. Òun kùn lèmi lẹ̀ alára gíẹ́gíẹ́.
Mo ti fọ mọ́tò tán.
Oh, okay.
My leader.
Ṣé gbogbo ẹ̀ nù?
Àdúpẹ́ fọlọ́sà ẹ̀rọ àṣà ẹ̀ka àṣà.
Èwo ló ṣe? Ẹ wá àti iṣẹ́ máa jọ débi ni.
Sísè tẹ̀lé la fi ṣe sá.
Àjẹ́ pé ìwọ náà ti bá gbàrìn nìyẹn. Àìwá o.
Bẹ́ẹ̀ ni sà.
Èwo lẹ ṣe bá ń gbogbo lé?
Àdúpẹ́ sà.
Àmọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n ní ká lọ́kọ́.
Ẹ sà, mo lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún mi sà. Bọ̀ ńgbà tí mo débẹ̀, gbogbo ọ̀rọ̀ tí mo bá Kọ́mọláfẹ́ sọ, ó ń yí mi sọ́tún báyìí, ó ń yí mi sósì báyìí. Ó wá pa òwe kan fún mi, òwe yẹn dẹ̀ bà mí lẹ́rù. Ó ní gàfílí gàdókì ẹ pépé pópóre o, ẹ ṣeré o. Ó sọ ẹ sà, kò yé mi sà.
Ẹ̀wọ̀n kan pè lóṣèlú nìyẹn. Wọ́n kan pè lóṣèlú nìyẹn. Ẹ̀yin ẹ máa wò ṣe. Wọ́n kọ́ òṣèlú ni o. Right? Wọ́n kọ́ òṣèlú. Kì í ṣe nǹkan tẹ́ ẹ̀ bí ń jump sí díẹ̀. Ó máa lẹ́ẹ̀nì ẹ̀ ní. Wọ́n bá fi ẹ́ sọ́dọ̀ honorable kan lọ ṣe báyìí. Bóyá senator kan lọ fẹ́ sẹ́yìn wọn. Yes, wọ́n ní kó lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́ kó mọ bọ́n ṣe ń ṣe. Ẹni tí ò bá kó ṣèlú tó bá fi sáyà bàlú jẹ́. Èmi tí mo sọ yẹn pé kó lọ bá,
Bẹ́ẹ̀ni sà.
mo mọ nǹkan tí mo rí. Sí. Ó ń jẹ́ kó mọ̀ pé àwọn kan wà lẹ́yìn òun tí wọ́n ń tì í. Gàfílé gàdókè tí aspirant bá ń sọ bẹ́ẹ̀ fún incumbent lórí bọ́ ní nǹkan tó gbójúlé. Ìyẹn wá ń jẹ́ kí n máa ṣàlàyé fún ọ náà sí i pé ó máa túnra mú kí àràbà ẹ kó túnra mú kó dò má bàa gbé àrèrè lọ.
Bẹ́ẹ̀ni sà.
They are going out Tá pé tinted mọ́tò ló ń gbé jáde tẹ́lẹ̀, jẹ́ kó jẹ́ àwọn mọ́tò tẹ́ pé wọ́n máa rẹ́ni tó wà nínú ẹ̀. If possible, wind down all your this thing. Kò ju sáwọn èèyàn tẹ́ bá débi tágbàlagbà wà ń bẹ̀, ẹ̀yà kẹ́ kí wọ́n, ẹ bọ́ra àwọn ní bọ́ọ̀lù tẹ́rẹ́lẹ́pà. Tẹ́ bá dé junction, tẹ́ dé débẹ̀, tẹ́ rá àwọn boys tán jókòó, gbogbo wọn bọ́ ìwà tán máa ń ṣe fàájì wọn yẹn, ó lọ sínú wọn. Ẹ fún wọn ní nǹkan, kẹ ẹ lè polóúnjẹ kókó tó ń jẹ fún wọn. Do your things like that. Oyè gbogbo àwọn everybody look at àwọn tó lè jẹ́ leaders tó yẹ kó rí, màmá sọ fún ẹ pé yàrá lélẹ̀ ní ìmọ̀ àwọn lè jẹ́ pé 3 o'clock òru ni máa pè é.
Okay, sir.
Bóyá gbéra àwọn nígbà bàbá tí ń dúdú bá ẹ lọ ká wọn mọ́ bẹ́ẹ̀, èèyàn lọ bá wọn bẹ́ẹ̀, ẹ tún bẹ́ẹ̀ ṣe lọ bẹ́lẹ̀ lọ tún bẹ́ẹ̀ ṣe ìyálọ́jà, ìyálájé, babalájé, gbogbo àyè parako yí ọjà àní kó ní wọn kéré. Ok, ọ̀rọ̀ tiẹ̀ àyè kò ń ṣe nǹkan kan, ìtàkùn tó ní kéré má gòkè àlọ́ náà.
Máìchà, èmi ti rò pé bóyá kí ẹ bá Mr. Kọ́mọláfẹ́ sọ̀rọ̀, bóyá kán lọ fún House of Assembly constituency wa yìí, kí ẹ sì ṣèlérí fún wọn pé ẹ ó dúró tí wọ́n ṣinṣin.
Kò ní gbọ́. Hello, kò ní gbọ́. Ṣùwárí ọ̀rọ̀ ẹ̀ ó ti di ìtàkùn tó ní kéré má gòkè àlọ́. A máa gé dànù. Tá a bá lo àdá tí ò bá fẹ́ mú kíákíá, à á lo àáké. Máa wá tì. Kí mo wí? Máa wá tì. Ẹni tá a mọ̀ lójú pé ẹ máa ṣiṣẹ́ fún un. Ìrẹ̀ kẹ́ ń tó múra kalẹ̀. So tọ́jú àwọn boys wọn. Lókè tí ò bá jẹ́ ní ojú ẹ̀yìn ẹ̀ ló máa ti jẹ́.
Ah.
Ta ló bí?
Kí n má lè dá ẹ ṣe gan sir. Ẹ ṣe sir.
Ẹ̀yin boys, ẹ kàn gbìyànjú, ẹ try láti ṣiṣẹ́ dáadáa. Ẹ ṣiṣẹ́ o.
Ẹ má worry, ẹ fọkàn balẹ̀, èmi náà máa tọ́jú yín.
Wọ́n lẹ̀ fẹ́ẹ̀rà.
Honey, ó rí pé bá mi bu rice díẹ̀ sí. This is very sumptuous.
Fried rice or jollof rice?
No, ah, no.
Ní jollof làwọn.
Ìwọ nìkan ló ṣáà ń kí òkèlè mọ́lẹ̀ ní tiẹ̀. Àbí?
Ẹ̀bà ló ń mi jẹ ní dájú.
Okay. No, it's okay. All right. Thank you, love. Sweetie, what's wrong with you? You are not eating. What's wrong with you?
My friend said politics is dangerous.
Your friend said politics is dangerous. How does she know?
She said it is a dirty game.
That politics is the dirtiest game. Your friend told you all of that. So then all of you are. All right, it's okay, you see. Darling, bàbá ẹ jẹ́ kó mọ̀ pé sórí politics yẹn, second address mi ni. Mo ní main address gangan, ìtumọ̀ ni pé mo ní iṣẹ́ ọwọ́ tèmi. You know my profession. You know I'm an engineer. I do business. I'm into construction. And I do also. So politics ó kàn jẹ́ nǹkan tí ó wù mí láti máa ṣe. It's a way to contribute to the society. Sórí tá a bá ní ká filẹ̀ fún àwọn tí wọ́n ti torí ẹ̀ máa sọ pé dirty game ni, ó máa dirty yányányányá pátápátá ni tí ò ní síyàn gidi ń bẹ̀. That is why your daddy is involved in politics. Eh? Ṣó ti yé? So tell your friend that quite, yeah, it can be dangerous, it can be dirty, but daddy ẹ o kò ń ṣe onídọ̀tí, oníṣẹ́ ọwọ́ ẹ̀. Ó kọ̀ fún bá wọn, ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ kí ìdàgbàsókè kó bá àwùjọ. All right? Oh, come, come on. Oh yeah, eat it. Should I feed you? You eat yourself. Oh yeah.
Mo fẹ́ jẹ sí ni tí ẹ̀bà yóò bá yóò yún mi.
O fẹ́ jẹ sí. O lè jẹ rice.
Máa jẹ fried rice.
Sórí ẹ̀bà.
Ó ní reason, kò lè yé yín.
Àbí? You end up in the loo.
Láti tẹ̀ ní reason, ó lè má yé yín sí.
Ah, but Daddy, tí ẹ lè ṣe láì má ṣe politics rárá.
Ah.
Ó tiẹ̀ dá báyìí, àti youth leader obìnrin àti youth leader ọkùnrin méjì ló pé báyìí sí. Inú mi dùn, mo rẹ̀ gbọ́ mo lọ́wọ́ yín. Ẹ ṣe fún mi.
Gbogbo ibi tí mo ń dé ni mo ti ń bá ọwọ́ yín yẹn lọ pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹgbẹ́ dáadáa. Ṣé mo fẹ́ fún yín ní assurance kan pé ẹ̀yin ìwé tẹ́lẹ̀ ṣe náà ni ẹ̀kọ́ máa gbọ́gbọ́n lọ́dọ̀ tiwa ni. Mo fẹ́ fún yín ní assurance kan. Tẹ́ ẹ bá fi lè ṣiṣẹ́ ìdójú àmì tí Honorable Abíọ́dún bá fi lè padà wọlé, gbogbo wa ìlàjọ máa gbádùn. Yes, mo fún yín ní assurance.
Chief,
Yes.
ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ tuntun kì í ṣe àkọ́pà àjẹ́ o.
Àwọn adé ẹ̀ dájú ni kí wọ́n máa kọ́ ọmọ kékeré báyìí.
Torí pé Chief, àwọn ni kò mú ìlérí wọn ṣe tó bá ti dépò. Níwọ̀nba ìgbà tó bá ti mú ìlérí wọn ṣe, kò lè síjà o. Tó bá ti mú ìlérí wọn ṣe, bàbá kọjú ìjà sí wọn o.
Ó máa mú ìlérí ẹ̀ ṣẹ. Kí ni mo wí?
Ẹni ó máa mú ìlérí ẹ̀ ṣe.
Ó máa mú ṣẹ. Àwa ò ní jẹ́ kó sinmi nítorí pé Yorùbá ní àìfúnlọ́mọ́mọ́ wọn ní sọ ẹ́ pé ó kéré.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ẹ kó wọ́n lẹ̀ fi rà sí la máa sọ fún kó ṣe é. Ìyẹn jẹ́ ká ṣiṣẹ́ ẹgbẹ́ ẹ̀.
Chief, àwa máa ṣiṣẹ́ ẹgbẹ́ ẹ̀, àmọ́ ẹ bá wa sọ fún honorable. Wọn ò kówó síta, kò sówó ń ta, àbí?
Honorable máa kówó síta. Kí ni mo wí?
Ọ̀nà máa kọ́ síta.
Ṣé wá rí ìbò tá a fẹ́ dì yìí? Igbó ọ̀dájú là ń lọ. Kí ni wọ́n wí?
Ẹni gbọ́ ọ̀dájú là ń lọ.
Igbó ọ̀dájú là ń lọ. Ṣé o wà ókè? Ṣé o wà ókè? Ẹ̀dẹ̀ sọ pé wọ́n youth leader ọkùnrin. Níbẹ̀ náà ni. Anyway, kẹ́ tó kọ́ mi báyìí sìn, máa fún yín ní ₦2 million.
Ha, my leader, kí ló ṣe é? ₦2 million. Wọ́n á gbọ̀n, kí ló ń gbọ̀n fún ₦2 million?
Then, Chief, tó bá di alẹ́ election kọ́lá, máa fún yín ní ₦2 million.
Hey! Hey!
Èmi fún ara mi, màá jẹ ₦1 million sẹ́mi ara mi.
Iṣẹ́ ti di ṣíṣe.
And mind you, excuse me. Àrùn mẹ́ta kí ló ní kí ṣe?
Kí n dọ́bẹ̀ nù.
Tó ló bá dé, is between. Káàdì kọ́.
My leader, ṣé owó yẹn ti wà ńlẹ̀?
Ṣe ṣe gbọ́ mọ́tò wa?
Ẹ wò ó, àwọn tó máa ṣiṣẹ́ ti wà.
Ọ̀yà ní sùúrù lẹ́yìn kí dírẹ́bà mi ẹ̀ dé sọ̀rọ̀ rẹ̀ pọ̀ ni. A lè dín délé. Okay?
Yeah. Ah, honey. O gbóòórùn kankan?
Ah, yes.
Èèyàn kan mú nǹkan kan tó bí igbó àbí?
Kàsálí, Kàsálí dà.
Kàsálí ò lè mú gbó lé mi. Kò jẹ́ mú gbó lé mi. Ẹ́ ah, sorry, bá a ṣe ń lọ yìí ní ó ń concentrate sí. Honey, àwọn boys tó wà nílé ni. Mo máa ń rí wọn lókè ńgbà míì tọkàn wọn máa ṣáná sí nǹkan lóríṣiríṣi. Ẹ̀hẹ́n, ó ń tíì sí ní ṣá. Àwọn ni wọ́n máa kó wọn jọ kan. Èmi gan lè pe NDLEA fún wọn. I can't be living next to àwọn ọmọ onígbó, àwọn ọmọ oní drug. Sórí pé ó ń kí sí ni. Àwọn ní àṣebọ́n rè. Continue, continue. Kí ni kí n máa sọ̀rọ̀ ẹnu mi? Àwọn ni sórí.
Báyọ̀! Báyọ̀! Báyọ̀ ti pa mí. Mo kú o.
Oh, freeze! Hold it. Báyọ̀, kọjú síbí. Advance bẹ́ẹ̀, advance. Máa bọ̀ bẹ́ẹ̀, nà sókè fi hàn Ọlọ́run. Advance. Mo ní kó bọ́ síta ń bẹ̀. Advance, bọ́ síta gbangba. Mi ò lè há sí kọ̀rọ̀, bọ́ síta. Mi ò ní fọwọ́ kàn ẹ̀. Yà, àní fi hàn Ọlọ́run báyìí. Báyọ̀, mo gbọ́.
No, no, daddy, inspiration is that.
Ìkíni. Ah!
Ó máa jẹ́ kí INEC yẹn wà òkè ni, kí èèyàn lè wọ̀ kan straight.
Báyọ̀, mo ti confirm ẹ̀ báyìí. Ọ̀rẹ́ mi sọ fún mi. Ó sọ fún mi pé wàá wà ní cult group kan ní school yìí.
Ah, no.
Ẹ wà lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn ní inú lẹ́mi ló ti fagbó. Òun gbogbo tí mo lọ́wọ́ gbọ́ ọmọlé kejì ni. Báyọ̀, èmi fúnra mi máa yanjú ọ̀rọ̀ rẹ̀. Èmi máa yanjú ẹ̀ ọ̀rẹ́, èmi máa yanjú ẹ̀ fúnra mi. Ọmọ ẹ, ọ̀ya ẹ máa rán.
Inspiration ni kò ó máa jẹ́ kí èèyàn think straight.
Inspiration. Báyọ̀, kò yẹ kó jẹ́wọ́.
Mommy, no, ma, mommy, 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 kò ń ṣe big deal, ẹ má no.
Ó ti jẹ́ kí n fail. Ó ti jẹ́ kí n fail. Kò yẹ kó jẹ́wọ́. Ọ̀rẹ́ ní bó ṣe jẹ́ kò yẹ kó jẹ́wọ́.
Mommy, kò ń ṣe big deal na má kò daddy ṣe ẹ wo kí ni ò ń ṣe big deal.
I failed. I failed.
Mommy,
I failed as a mother. Báyọ̀.
má ṣe báyìí náà.
Kò yẹ kó ṣe léyìí fún mi. Kò yẹ kó ṣe léyìí fún mi. Mi deserve ẹ̀. Mi deserve ẹ̀.
Mi ò kò ń ṣe bad thing bẹ́yẹn náà.
Kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́, Báyọ̀ tí báyé mi jẹ́, kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́.
Kàkà kéku má jẹ sèse o. Kàkà kéku má jẹ sèse o. Zaria. Kàkà kéku má jẹ sèse o nílé ayé. Àfiṣàwádànù ni ọ́. Àfiṣàwádànù. Àfiṣàwádànù ni ọ́. Kàkà kéku má jẹ sèse o. Nílé ayé o. Nígboro ayé fa. Àfiṣàwádànù ni o. Àfiṣàwádànù ni o. Inú ọmọ ènìyàn jìn ó jìn gangan o.
Ah, I'm so famished. Yeah. Yeah. Ah.
Okay, later.
Ah. Honey, do, do, do. Text message.
Ah, ah. Àbí olórí burúkú ni bọ̀bọ̀ yìí ni? Ee, díà jọ̀ọ́ má bínú. Lóòótọ́ ó reach out sí mi. Bẹ́ẹ̀ mo ti jẹ́ kó understand wípé kò ní ọmọ kankan lọ́wọ́ mi.
Hey, see, honey, ṣé wàá gbọ́ tèmi? Èmi ò bá sọ pé yá fún yá fún lóhun lóhun because sorry, tone text yìí, I don't think I like it. Jẹ́ kára jẹ́ kọ́ ọmọ padà lọ sọ́dọ̀ bàbá ẹ̀, please. Yeah.
Ìsín ló di kí ọmọ padà lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Torí àwọn ìwà ìpáǹle, ìwà burúkú tọmọ yìí ń wù. Tá à ń bá sọ̀rọ̀ tí mo dẹ̀ mọ̀ yín pé ó máa change. I see. Torí political ambition tiẹ̀ ń sìn ó fẹ́ lé ọmọ dà síta, àbí?
Ah, ah, honey, ó ṣe máa sọ̀rọ̀ nǹkan báyìí now. I don't like that. Báwo mo ṣe máa lọ́mọ síta? Ah, èmi ló yẹ kí n máa bínú now tí mo tọ́ ọmọ tó fi di géńdé bẹ́ẹ̀ yẹn. Yeah, but you see, èmi ò kàn fẹ́ nǹkan tó máa di ariwo ni. Ṣé o mọ̀ pé àwé yìí bó ṣe ń wà yìí, ó lè lọ sí mídíà kó tọ àwọn onírúurú ìròyìn lọ kó máa lọ sọ̀sọ́kúsọ káàkiri mẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀ lè affect èmi gan lára.
Wò ó, tẹ́lẹ̀ mo fa Láolú lé Ọlọ́run lọ́wọ́ ni. Àmọ́ pẹ̀lẹ́ èyí tó ṣe yìí, ìdájọ́ yẹn san owó èmi gangan ló wà. Bẹ́ẹ̀ ni o.
Sweetheart, please, Mi ò bá sọ pé kó dá ọ̀rọ̀ yìí rò. Give it a second thought. Jẹ́ kó máa jẹ́ ká fún lọ́mọ ẹ̀, because orí ọ̀rọ̀ tí tó bá kọjá bó ṣe wà yìí, ó lè mú nǹkan burúkú wá.
Nǹkan burúkú? Kò sí nǹkan burúkú kankan tó fẹ́ ṣẹlẹ̀ sí wa àbí ìdílé wa. Ṣòtírí Láolú ẹ̀ kò ní ọmọ kankan lọ́wọ́ èmi Àfọlákẹ́mi, bẹ́ẹ̀ ni mo sọ.
Aláwa o. Ẹ jẹ́ kó jẹ́ gan sú mi pàápàá.
Láolú send message sí ọkọ mi wípé òun fẹ́ gba ọmọ òun, wípé eyekíye òun máa fún. Nígbà tó máa bọ̀rọ̀ jẹ́, ó bá kọ síbẹ̀ pé ó gbè fòun fún lóhùn.
Láolú ni ẹ kí wà lọ́wọ́ ẹ, kí lọ́wọ́ ẹ sọ?
Ó ní kí fún ẹni tó nà ọmọ lọ́mọ.
Lọ́run ò ní jẹ́ rọ̀rọ̀ lọ́sàn yẹn, rọ̀rọ̀ lọ́sàn. Ta ló lọ́mọ? Ọkọ ẹ Kọ́mọláfẹ́ ló ní ọmọ, nítorí pé ẹni tó bá tọ́ ọmọ ló máa jèrè ẹ̀.
Ọ̀rẹ́, mo máa rò nǹkan kan. Ṣé kìí ṣe pé àwọn opponent ọkọ mi ló ń ṣe burúkú ìyá?
Jókòó rẹ̀, jókòó, jókòó, jókòó. Ọmọ kan tí mo rò, àwọn opponent kọ́. Ó dàbí pé ọmọ àti ìyàwó tó ti kú lọ́wọ́ bọ́bọ́ yìí ló jẹ́ kó ronú pìwàdà wípé òun fẹ́ wá padà gbà Báyọ̀.
Really?
Nǹkan tí mo rò nìyẹn.
Anyways, Láolú ò ní ọmọ kankan lọ́wọ́ èmi Àfọlákẹ́mi.
Bam! Wo ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tó bá ti ṣe kí ló ṣe.
Ah ah. Kí ni wọ́n ṣe bẹ̀ yẹn? Kí? Ah ah. Ah ah. Ṣé kò ti gbọ́?
Kékeré lè ṣe báyìí. Ṣé kò sí lè ṣá?
Àlọ́ wà lẹ̀.
Kí ló wá ń ṣe báyìí rẹ̀ ń bára jẹ́? Jẹ́ kí n mọ̀ kí ni wọ́n fẹ́ ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Tí mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti wà carried away. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Since tẹ̀yàn kò ní ọmọ lọ́wọ́ ti tèmi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ọ̀rẹ́ mi, gbogbo tó bá ti jó gbà, èmi gan jó tẹ̀lé ẹ̀. Láolú ò lọ́mọ kan lọ́wọ́ wa and that's on period.
Wọ́n ti wá. Ṣé pé kò ní sí issue?
Hello. Yeah. Mo fẹ́ ká ríra ni. Oh yes, mo fẹ́ kó wá sí ọ́fíìsì. It's very important. Abuja báwo? Mi ò suspect pé ò sí around. Ìgbà ló wá dé? Àjọ tó bá ti dé, make sure kó rí mi lọ́fíìsì. It's very important. Please, please. Okay.
Dear, ṣé nítorí Báyọ̀ ló ṣe ń pe lọ́ọ̀yà? Ẹ́ o fẹ́ yọ orúkọ ọmọ ẹ kúrò nínú will ẹ?
Tí mo bá yọ orúkọ ẹ̀ kúrò nínú will mi, ṣó léèwọ̀ ni? Ẹbí mo ní will náà.
Ah ah, but kí ni wọ́n ṣe ń ṣe bẹ̀yẹn látẹ̀ nǹkan náà?
Mò ń nu tébù yìí ni mà.
Kọjá wọlé lọ.
Ah, okay ma.
Ṣé kì í sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀? Wait, wait, fara ẹ̀ balẹ̀. Now, sori bóyá tí o bá fa ọmọ yìí lé bàbá ẹ̀ lọ́wọ́, bóyá ìyẹn á jẹ́ kára ẹ̀ balẹ̀, gbogbo wọ́nranwọ́nran, gbogbo wà pálí, gbogbo rubbish tó ń ṣe yẹn, bóyá dẹ́kun. Okay, that's it.
My dear, jọ̀ọ́, ọmọ ẹni Báyọ̀, a lè máa wò ó báyìí náà. Jẹ́ ká bá wí, ìwọ náà ṣáà ló ti ń tọ́bọ̀ láti inú oyún. Tá a bá bá wí díẹ̀, àá fà á mọ́ra díẹ̀. Ṣe bọ́mọ ẹni, má ṣe báyìí.
Sórí ìhà yìí ni Ọlọ́run ràn lọ́wọ́ dé.
Mi lè kọjá ibi tí mo dé. Please, mo ti sọ bit mi and that's finito. Mo fẹ́ wo bọ́ọ̀lù tèmi. World Cup. Kí ni nǹkan? Mo fẹ́ wo bọ́ọ̀lù. Ah, Morocco, Spain.
Daddy, èmi tí mò ń hùwà burúkú, èmi náà ti mọ̀ pé kò dáa. Mo ti gbà pé kò dáa. Daddy, with genuine sincerity, mo ń apologize pé ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ bá mi fojú fo gbogbo ìwà àṣìṣe mi. Mo wá ń promise yín pé láti èní lọ, ìwà ìwúrí ni màá máa wù and you be proud of me. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi, Daddy.
Báyọ̀. Àbí nítorí màmá ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló ṣe ń pe gbogbo drama yìí?
Ah, bí ibà sọ kankan o, ó gbọ́ Báyọ̀.
No.
Bẹ́ẹ̀mi náà ṣe ń rí rèé.
Nítorí ẹ̀ mo fi ń káwọn náà jókòó sí, Daddy.
Well, ṣorí tó bá yẹ pé lóòótọ́ ni ó yí padà, kò má má dáa o. Á dùn mọ́ Ọlọ́run nú pàápàá, á dùn mọ́ àwọn òbí ẹ̀ nú, á dùn mọ́ ará àdúgbò nú. The world will be happy with you and for you. Okay. Jẹ́ kí n ṣe pé mo gbà ẹ́ gbọ́ báyìí. Má ṣe hà, jẹ́ n ṣe bẹ́ẹ̀ torí ó sì jọ drama lójú mi. Mọ́mí ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Òun ló ń bẹ̀bẹ̀ fúnra rẹ̀, mò ń gbọ́ báyìí ni, kò sẹ́ni tó represent ẹ̀. But ara ṣe ń fún mi pé drama ni, pé ẹ kọ script. Sórí ọmọ yìí, má pa mí, má pa mí. Ah, ó sì níyì ni. But ṣé ojú ọ̀tọ̀ àti pé ọmọ yìí má para ẹ, èèyàn ti já ọlọ́rọ̀ ẹ̀ nìyẹn. So jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. But I'm very happy seeing you like this.
Thank you, sir.
Ìmúra ẹ lóòótọ́ ó yí padà díẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé mo ti ń ṣe dáadáa.
Ẹnu à ń ṣọ́ra wa ni. Inú mi á dùn. Tó bá jẹ́ òótọ́ nínú mi á dùn.
Bẹ́ẹ̀ni sir, ẹ ṣé sir.
Okay, it's all right. It's all right. It's all right. Ah, ó tó. It's all right. Nǹkan tá a fẹ́ lélẹ̀.
Madam, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, mo ṣí gẹ̀ẹ́tì fún ọ̀gá ni o. Wọ́n ti gbé wọn lọ, wọ́n ti gbé wọn, wọ́n ti gbé wọn, wọ́n ti gbé wọn lọ, wọ́n ti gbé wọn lọ. Ah! Wọ́n gbé bọ̀ wá, wọ́n gbé bọ̀ wá, ó pọ̀, ó pọ̀, wọ́n ti ẹ bá ẹ padà, madam, wọ́n gbé, madam, ẹ má bọ̀. Ah!
Ilé tó ń tòrò láyé o. Gbogbo ẹni tó fi iná ọkọ̀ jó mi ò ní jèrè ọmọ.
Ah, wọn ò tiẹ̀ lè jèrè ara wọn dépòdépò tó máa fi jèrè ọmọ. Báwo lè wọ́n ṣe máa wò sùnsùn tó pa ògo ìdílé wa? Ah, mo mọ̀ wípé Ọlọ́run á mú wọn. Ọlọ́run máa mú wọn. Ọlọ́run máa mú wọn. Ọlọ́run máa mú wọn.
Irú àwọn èèyàn burúkú wo ló lè ṣe irú iṣẹ́ bí báyìí?
Àwọn wo ló tún fẹ́ jẹ́? Àwọn ló fẹ́ jẹ́ tí ò bá ṣe àwọn olóṣèlú?
Àwọn ni.
Daddy ò kí ń involve in dirty business now, so mo ló tún fẹ́ ju ọ̀dọ̀ àwọn olóṣèlú lọ. Kílẹ̀ tún sọ̀rọ̀.
Àwọn ni.
Daddy ò dẹ̀ fẹ́ contest. Àwọn ló force wọn. And I warned him. I warned him.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ìbúlóṣèlú ni wọ́n ti ń lọ. Wọ́n ti ń lọ. Ó kayọ̀ lọ́wọ́ tó wá sí. Wọ́n ti wá sí.
Ẹ má sunkún, ẹ sunkún.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà. Mọ́mí, ẹ pẹ̀lẹ́.
A kú ọ̀rọ̀ ti dáàdì, Ọlọ́run á ṣe ikú ní ìsinmi fún wọn.
Àmín, ẹ ṣé.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àkọ́bí olóògbé, àwọn wo ni ẹ fura sí pé wọ́n ṣekú pa dáàdì yín?
Well, kò sí àwọn tí mo tún fura sí ju àwọn olóṣèlú lọ.
Àwọn olóṣèlú.
Kí ló dé tí ẹ ṣe rò pé àwọn olóṣèlú ló ṣekú pa daddy yín?
Well, gẹ́gẹ́ bí a ti mọ̀, my father was a business tycoon tó jẹ́ pé ìwà wọn àti ìṣesí wọn ni wọn kì í fi igbá kan bọ̀kan nínú. Is very plain with his business and doings. Èyí ló fà á tí àwọn aráàlú fi béèrè fún representation wọn pé kí wọ́n wá kópa nínú òṣèlú. Àmọ́ nígbà tí daddy fi èròǹgbà wọn hàn pé àwọn fẹ́ díje fún ipò chairmanship ni a ti ń rí different threats. Àwọn náà dẹ̀ believe pé empty threat lásán ni. Àmọ́ àwọn tí wọn ò fẹ́ kí nǹkan gidi dà, tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, àwọn náà ló máa ṣekú pa àwọn tó jẹ́ àwọn olóṣèlú tó jẹ́ rival wọn.
Ok, olóṣèlú wo gangan ni ẹ lérò pé ó ṣekú pa daddy yín?
Ẹ wò, níbi tí ó dé yẹn, kò ní lè dáhùn kankan mọ́ báyìí. Ṣe ti gbọ́? Ètò lè sọ ló ti sọ yẹn. Gbogbo information tẹ́ bá need, ó wà lọ́wọ́ àwọn agbófinró. Ṣe ti gbọ́? Báyọ̀, let's go.
Ok, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu ọmọ olóògbé. Bó bá tún ṣe ń lọ, a ó máa fi tó yín létí. Orúkọ mi kò yí padà, Ìfẹ́ Olúwa Àjàgbé.
Are you sure?
Very, very sure.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ni. Kódà ẹ̀rù ń bà mí gan báyìí.
Sir, ìwádìí fi yé wa wípé kò sí ìrẹ́pọ̀ láàárín ẹ̀yin àti olóògbé Kọ́mọláfẹ́. How true is that?
Well, tí anybody bá sọ pé kò sí rẹ́pọ̀ láàárín wa, yeah, mi lè sọ pé wọ́n wrong. In the sense wípé a jọ wà nínú ẹgbẹ́ kan náà ni. But it's not my candidate. Aspirant lè pé mẹ́jọ, wọ́n lè pé 10. Ẹnìkan náà ṣáà ló máa jẹ́ choice yẹn nínú wọn. Wọ́n ṣe candidate mi, but yóò mí pé jà wà láàárín wa, kò sí jà. Tọ́mọ gẹ́gẹ́ bí leader party kò ní débi kó má kí mi, èmi náà lè ṣe kí má fi nǹkan míì náà lọ tó bá jẹ́ pé nǹkan tí mo lè fi lọ nínú ẹgbẹ́.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
Good.
Àmọ́ ìwádìí sọ fún wa wípé nígbà tí Honorable Abíọ́dún wọ́n á sọ fún yín pé olóògbé Kọ́mọláfẹ́ ò fẹ́ step down fún yín, wípé ẹ sọ pé gbòǹgbò tí ò bá jẹ́ kéèyàn kọjá ṣe ló máa ń gé dànù. Kí lẹ mean by that?
My dear sister, ọmọ Yorùbá ni yín. Ọmọ Yorùbá ni yín, right? Tá a bá sọ pé èèyàn gé gbòǹgbò, kò mí pé bí a fẹ́ pa ènìyàn, àbí wọ́n fẹ́ pa ènìyàn, àbí wọ́n pa ènìyàn. No. Gbogbo àwọn tó ń jẹ́ alátìlẹ́yìn tiẹ̀ tó ń gbẹ̀mí lé, gbogbo ọ̀nà táwa lè gbà láti lè fi bá ìwọ̀n sọ́dọ̀ tiwa làwa máa wá. Tá a bá ti bá ẹ gbogbo àwọn supporters ẹ, àwọn tó ń tì lẹ́yìn, right? A ti gé gbòǹgbò tá à ń sọ yìí nìyẹn. Nígbà tó bá bójú ẹ̀ tí ò rẹ́ nìkankan mọ́, kí ló tún kù?
Okay.
Ihun tí wọ́n ń pè ní politics tó ń pè lóṣèlú nìyẹn.
Okay. Ìwádìí tún fi yé wa wípé Honorable Abíọ́dún wọ́n gbé 5 million fún yín. Ìjọ́ kẹta tán gbowó fún yín, òun lolóògbé tán ṣaláìsí.
Lóòótọ́ ni Honorable Abiodun gbé 5 million wá fún ẹgbẹ́. It's not even enough fún iṣẹ́ tẹ́gbẹ́ máa ṣe fún. But ó kàn sì gbé yẹn wá ipe kan máa fi báṣẹ́ lọ ni, because àwọn ọmọ complain pé kò sówó, ṣáwọn kan fẹ́ máa sọ́fà lásán ni, and I spoke with him. 5 million tó gbé wá lẹ́sẹ̀kẹsẹ̀ láti disburse ẹ̀, ètò jẹ́ tèmi gẹ́gẹ́ bí leader, mo yọ ń bẹ̀, mo lè fáwọn tèmi náà máa fún ní tiwọn. Owó tó gbé wá, a fi ṣiṣẹ́ ẹgbẹ́ ni, party ló gbé wá fún, kò ṣe pé onígbò kan fẹ́ pààyàn. So tẹ́lifọ̀dì bá ń sọ, wọ́n ń sọ nǹkan tó bá wọn lẹ́nu ni.
Okay. Sir, àwọn youth leader tẹ́ kówó fún yẹn, how do we contact them?
Daddy, ẹ wo gbogbo ìgbìyànjú mi láti get any of those youth leaders on our side. Pàbó ló já sí o.
Even gan, àwọn honourables tẹ fún mi ní phone number wọn. Mo contact wọn, but kò sí kankan nínú wọn tó ready láti render any form of assistance. In fact, wọn ò tiẹ̀ fẹ́ any kind of association with you. Ìṣe ló ń ṣe bí ẹni pẹ́yìn àti wọn ò mọ́ra rí.
Ṣé bí ayé ṣe rí náà wà ní?
Àṣé Ọlọ́run àtijọ́ ló máa ń gbọ́ kó tó múyàn. Ọlọ́run ti sìn sharp sharp ló máa ń múyàn. Kò wá sẹ́ni tí Ọlọ́run yóò lè mú ṣá. So the almighty honourable Chief Àgbàkin náà lè wà ní detention. Ẹ jẹ́ kálágbára yìí lọ ṣọ́ra ṣe o. Torí pé mò ń date ọmọ ẹ̀. Ó dẹ̀ invite mi sílé wọn. Ó lock me up for 2 good weeks. Àwọn mọ̀lẹ́bí mi ò rí mi. Òun náà wá dẹni táwọn ọlọ́pàá ń fọwọ́ tì gọ́gọ́ tó ń tì mọ́lé. Kábíyèsí Ẹlẹ́dùmarè. Ó tí rí nǹkan kan. Wàá lo 100 days níbẹ̀. Ó yẹ kí n pe ìyàwó olóògbé Kọ́mọláfẹ́, kí n sọ nǹkan tí mo mọ̀ nípa ikú ọkọ ẹ̀, kí n clear conscience mi. Hello. Hello, ẹ má bínú, mo lérò pé ilé olóògbé Kọ́mọláfẹ́ ni mò ń pè yìí. Ẹ jọ̀ọ́, ṣé mo lè báyàwó wọn sọ̀rọ̀? Ẹ wò ó, ara àwọn èèyàn tí ọkọ wọn ti ṣe oore fún ni mí. Á kàn wù mí kí n bá wọn sọ nǹkan kan tó wà very important ni. Ok, ẹ ṣé gan.
Ìwọ ọmọ ọkùnrin, kí ló dé gan? Ah, ṣé èmi ni mo bímọ fún ẹ ni? Ó dẹ̀ wá tó jẹ́ kí n gbádùn, tó dẹ̀ ń dààmú mi káàkiri, tó sọ̀rọ̀ ẹ di watchdog.
Ẹniọlá, má bínú, má bínú.
Ah!
Ṣé o mo mọ̀ pé ìwọ nìkan náà ni mo lè rán sí Fọlákẹ́mi. Eh? That's why. Jọ, torí Ọlọ́run, jọ, jọ. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, but I mean, ìwọ tẹ̀ wò náà, ọkọ ẹ̀ ló kú yìí. Mo pè é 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 kí n tẹ́lẹ̀ bá sọ fún pé à ń pa tọkọ ẹ̀ tó kú wa náà, kò tiẹ̀ gbé, kò gbé fóònù mi. Mo send chat, nothing. Eh? Please.
Ẹ kí wà ní tèmi, kí ẹ kò ṣàlàyé bó ṣe jẹ́ ti tèmi tó pé ẹnu ọ̀nà mi ló fẹ́ máa sùn sí ní kó jẹ́ kí n mọ̀.
Ìwọ náà ni best friend there now. Ìwọ ni access mi to her.
Ẹ ṣé wọ oníwà tó dáa ni? Ẹ ṣé ìwọ ìwà ti tiẹ̀ da? Ìwọ ṣó deserve ẹni tó yẹ kó ṣàánú?
Okay, jẹ́ ká tiẹ̀ gbà pé nǹkan tó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀, but it's gone, it's past, alright? Now ìwọ náà máa wọ ọmọ tá à ń sọ yìí gan, ṣebí ó bímọ fún Kọ́mọláfẹ́ náà, ó bímọ fún un and Kọ́mọláfẹ́ ti kú. Jẹ́ kí ọmọ tèmi kó mọ̀ pé èmi ni bàbá ẹ̀. That's all. So ti gbogbo nǹkan tá à ń sọ yìí, I just need this kid to have an identity. That's the major thing.
That's not the problem. Tó bá yá, tọmọ bá dàgbà, àmọ́ bàbá ẹ̀ so má fi yẹn kó wa lọ́bẹ̀ jẹ.
Àfi kó yín lọ́bẹ̀ jẹ.
Wo.
It's better it's done earlier.
Torí ọmọ yìí gan mo ṣe fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe, torí every child ló deserve fatherly love.
Thank you.
But ah, Kọ́mọláfẹ́, kọ́lọ́ba àfọ̀run kẹ́. Òun ló mú ọmọ yìí láti kékeré, tó gba ọmọ yìí, tó tọ́ gẹ́gẹ́ bí ọmọ tiẹ̀, tó tọ́ tó fi dàgbà. Ṣé ká ní pé òun ò adopt ọmọ yẹn, pé òun fẹ́ tọ́jú ẹ̀, ṣé wọ́n lè máa bọ̀ lẹ́yìn tí kò sọ pé ọmọ ẹ̀ ni ó lè wá claim ẹ̀?
Oh, look, à ń padà sẹ́yìn ni now. Let's move on.
No, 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 ó tọrọ ní ká má sọ òun nǹkan tó ṣe ò dáa, ṣùgbọ́n torí ọmọ yìí ni mo ṣe máa ṣe.
A ti gbà yẹn.
Ṣórí ọmọ yìí náà ló máa padà yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Nǹkan tẹ́mi fi pa lè ṣe ni, because Fọlákẹ́ ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹ̀ sétí rárá tọ́.
How, báwo?
You will go and get his number. Get his number and chat him up. Any which tó bá ṣe mọ̀ pé o lè reach ẹ̀, jẹ́ kó mọ̀ pé ìwọ ni bàbá òun. Tó bá ti wá mọ̀ yẹn, ọmọ á make a decision bóyá òun fẹ́ wà pẹ̀lú ẹ̀ or not.
Ẹ but Eniola, jọ, fún mi ní nọ́mbà ẹ̀. I'm so sure you've got this boy's number.
Lórúkọ ìfẹ́ lágbolé ìfẹ́ o, ọ̀nà wo la ó gbà o? Ọgbẹ́ ìfẹ́ o, ọgbẹ́ ọgbẹ́ pọ̀ nínú ọkàn mi o. Ẹ wọgbẹ́ ìfẹ́. Ṣọkàn mi.
Ta ló ń pè mí?
Hello.
Hello.
Yeah. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀?
Ẹ kò ní ìkẹ́ mọ tí ẹ ń bá sọ̀rọ̀. Ẹ má wọ tí àsìkò bá tó ẹ wá mọ̀.
Kí lẹ fẹ́ bá mi sọ?
Mo ní àwọn ẹ̀rí tó dájú kan lọ́wọ́ tí màá fẹ́ kí ẹ̀yin náà rí nípa ọkọ.
Hello. Ẹ mean pé ẹ mọ àwọn tó pa Kọ́mọláfẹ́? But why tẹ́ sọ̀rọ̀ láti ìjọ yìí? It's over 2 months now tí ọkọ mi ti kú.
Ah, madam, ẹ wo, èmi fẹ́ kára yín balẹ̀ kí n tó mú àwọn ẹ̀rí yẹn wá sí àmójútó yín.
Ẹ jọ̀ọ́, ta ló pọkọ mi?
Ah, tí ẹ bá rí àwọn evidence tó wà lọ́wọ́ mi, ẹ lè fúnra yín sọ pé ní báyìí ló ṣe pa ọkọ yín.
Ẹ ok, báwo ni màá ṣe rí yín?
Sọ àsìkò àti ibi tá máa ti ríra, máa communicate sí láìpẹ́.
Ok, bíi time wo? Ok, màá ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ ṣé.
Ẹ take care ara yín. Ojú lalákàn fi ń ṣọ́rí. Thank you.
Ẹ ṣé. Màá rí yín. Tí Ọlọ́run bá jẹ́ kí ẹni yìí ní evidence bó ṣe sọ. Ah! Mi ní dẹ̀yìn lẹ́yìn àwọn tó mọ̀ nípa ikú ọkọ mi, àfi tí n bá sìn wọ́n wọ kùtù.
Kàkà kéku má jẹ sèse o. Zaria. Kàkà kéku má jẹ sèse ò nílé ayé. Àfiṣàwádà nù yọ.
Ẹ ti wà bẹ́ẹ̀. Ok, màá tó bá màá nísìnyí bọ̀.
Ẹni yóò gbàgò.
Dial number yìí.
Ó rìn, ó rìn. Ṣáà jẹ́ ẹ máa try. Ah, hello uncle. Ẹ mo ti débi tẹ́ sọ pé ká ti pàdé, mi ò rí yín.
Ṣebí mo wọ́n ní pé tẹ bá ń bọ̀, ẹ má mú ọ̀rẹ́ ẹni tẹ mú dání kan.
Ó sì ọmọ mi ni, kì í ṣara àtà.
Ẹ ò rí simple instruction mo fún yín fún ìlẹ̀.
Ẹ má bínú, báwo la ṣe máa ríra ń sìn? Ire o, ire bíi ti báwo?
Láyà o tún lọ sí ibẹ̀ yẹn, o tún mú yàn dání. Ẹ̀rù ló wà yìí ló máa ń bà mí. Kólúwẹ̀ má lọ kó sọ́wọ́ àwọn kidnappers.
Mom.
Ẹ báwo ni bẹ̀rẹ̀?
Mom. Ta ló ń jẹ́ Láolú?
Láolú. Èmi ò mọ̀yàn tó ń jẹ́ Láolú. But kí ló wá pa ìwà tó nítọ̀?
Line kan ń pè mí bíi week nsìn ní kọ́ ignore oníkàríra, so mi bother. But 30 minutes ago nsìn, mo gba voice note message kan lórí WhatsApp. Ẹni náà claim pé Láolú lórúkọ àwọn, pé àwọn dẹni bàbá mi. Kódà wọ́n ní láti prove legitimacy àwọn, pé àwọn lè ṣe DNA, pé kí n bí yín.
Ìwọ ọmọ yìí, ó má lọ kó sọ́wọ́ àwọn 419 pé wọ́n fẹ́ gba ẹni o.
Eléyìí look legit, àbí ẹ wo picture máa yẹn náà?
Mi ní ojú ìrí láyé mi. Ọ̀rẹ́, owó mi ni òde gbà mí kẹ́ ẹ.
Ọ̀rẹ́, sórí ibi tọ́rọ̀ ti gbé dé dúró yìí, jẹ́ àsò tọrọ fọmọ yìí. Sórí bàbá ẹ̀ nìyẹn. Ó sórí ọmọ yìí ní láti mọ̀. Bẹ́ẹ̀ ni Báyọ̀. Ẹjọ́ ẹ̀ pọ̀. Wo sórí, kò ń ṣẹjọ́ ìyẹ́ ẹ o. Ọkọ mi, kò ń ṣẹjọ́ ìyẹ́ ẹ o. Sórí bàbá ẹ̀, òun lèèyàn burúkú. Nítorí tó ló tẹ̀lé obìnrin mi lọ ni. Ó fi ìyẹ́ ẹ lẹ̀, torí torí ló fi sílẹ̀.
Mom.
Ẹjọ́ yẹ kọ́ ọ ṣàgbọ́n tí mo sọ fún ẹ. Ọlọ́run ẹ̀yẹ́ òun ọmọ pa ẹ̀, kí lóbìnrin fẹ́ ṣe tọkùnrin bá ti gbé ṣe wọn dé? Kò sí nǹkan tó fẹ́ ṣe.
So ọmọ àlè ilé kan máa fẹ́ ni mímọ́ mi.
Irọ́ o, òṣọmọ àlè o, òṣọmọ àlè. Ah, Ó ṣọmọ àlè, ìwọ gangan lọmọ kọ. Nítorí pé Kọ́mọláfẹ́ yẹn àti ọ kékeré báyìí ló ti kékeré, àbí kí mo tiẹ̀ sọ, àti inú oyún ni ó ti gbà wọ àtìyẹ́ ẹ, ó dẹ̀ tọ́ yín tó fi títí tó fi dàgbà báyìí. Ah, Kọ́mọláfẹ́, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ẹ. Kọ́mọláfẹ́ is your father because ṣọlá ẹni tó bá ti gbà yàn, tó tọ́yàn sí ọ̀nà tó dáa, bàbá àyàn náà ni. Kọ́mọláfẹ́ showed you love. Kọ́mọláfẹ́, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ẹ níbi tó wà, torí ìwọ gangan ni definition òbí ni òtóòtọ́ ni èèyàn ni ẹ́. Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ẹ. Wo ó ṣọmọ àlè owó ọkọ mi jọ tó ti gbọ́.
Why tí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yín nísìn? Now. Mom.
Báyọ̀, wo Báyọ̀, Báyọ̀, má bínú ọkọ mi. Sórí gbogbo ẹ̀ pátápátá ni ìyá ẹ̀ máa ṣàlàyé fún ẹ. Sórí òun gan wà ẹ̀ ṣọ́. Báyọ̀.
Ọgbẹ́ o nínú ọkàn mi o, ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o.
Are you? Am I dreaming? But why tó ṣe máa ní irú nǹkan báyìí tó dé máa keep it to yourself? Ṣé fẹ́ kí daddy mi kú sínú wàhálà tó ń wà ní? This is all we need to vindicate him.
Calm down.
No, do not tell me to calm down. This is unfair now. What? It's my father we.
So, you expect kí n jáde pé okay o, mo ní kankan lọ́wọ́ o tó lè vindicate daddy ẹ o? Listen to me. Daddy ò fẹ́ rí mi. Now, okay, tí máa lọ sí pé mo ní kankan lọ́wọ́ tí mo débẹ̀, tí mo sẹ́ni pé okay, àwọn ọmọ ọmọ mi rí èmi ni mo ṣe kí ni ẹ, táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí yí case mi lọ́wọ́ kọ́ tó sọ mí dà kí tó lọ tì mí mọ́lé.
Stop it now.
Please.
Stop it. Stop it.
Listen, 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 listen. Eléyìí tí mo fi wọ́n yìí, tó pé mo nífẹ̀ẹ́ ló ṣe fún mi. And I want to beg you in God's name. Má jẹ́ kí anybody gbọ́.
For goodness sake, bàbá mi, bàbá tó bí mi lọ́mọ là ń sọ̀rọ̀ nípa. And you're talking as if ọ̀rọ̀ stranger là ń sọ. What's wrong with you?
Ṣọlá.
Okay, all I'm saying is, please, jọ̀ọ́, jọ̀ọ́ now.
Ṣọlá, nǹkan tí mo fi wọ́n yìí, torí pé mo nífẹ̀ẹ́. Normal day, mo lè delete ẹ̀ kó má kú. Yes! Because that day gan ò fẹ́ rí mi. Oh, have you forgotten?
Kí lẹ́yìn ọlọ́pàá yìí dúró mú náà? It's alright.
Now, please stop this now.
Ṣé o wà okay? Ẹgbẹ́ pẹ̀lú ìwé jáde lọ, my friend.
Mi ò kí sóde.
Ó kì í ṣe olè, ó lè máa kọ́ sórí. Ẹ ṣé ó lè máa kọ́ sórí? Take him away.
Daddy, this is not fair.
Tó bá kọ́ tó bá jáde ẹnu gẹ̀tì yẹn, tó bá jáde ní ẹnu gẹ̀tì yẹn.
This is not fair. This is not fair now. This is not fair. Why is ṣe máa rán àwọn ọlọ́pàá kó máa arrest Dọ̀tun? Ṣé máa sọ pé ìmọ̀ Dọ̀tun ni? It's not fair now, Daddy. It's not fair. It's not fair. This is wickedness.
Wo bí báyìí, ṣe jẹ́ kí n sọ kọ́ fún ẹ, tó bá ti bí ìyá ẹ̀ dá, wọ́n jáde ẹnu gẹ̀tì yẹn.
Daddy, I will go.
Tó bá bí ìyá ẹ̀ dá sẹ́, jáde ní ẹnu gẹ̀tì yẹn. Tó bá ti bí ìyá ẹ̀ dá, kọjá ẹnu gẹ̀tì yẹn. Tó bá ti bí ìyá ẹ̀ dá, kọjá ẹnu gẹ̀tì yẹn. Àwọn ẹbí yẹn wọ́n máa fi bàbá mi, wọ́n á fi bàbá ẹ̀ hàn ẹ́.
Daddy, please.
So what? Down my gate for me. I said, close that gate. Mo ní kó.
I spent 2 good weeks ní cell. That day insist pé mo wá jalè ní àwọn ni. Wọ́n dẹ̀ mọ̀ pé èmi àti ẹ a date.
Please don't go there again. Jọ̀ọ́ now, jọ̀ọ́ má ti torí yẹn. Má render help nísìnyí tí wọ́n need ẹ̀. Jọ̀ọ́, please, I'm begging you, jọ̀ọ́. Honestly, with this evidence, we are sorted. Jọ̀ọ́, jọ̀ọ́, please.
No. I'll see. What I'll do is this, I'll talk to my lawyer. Then whatever advice to for me, I'll tell you.
No, darling, you can't do that. Jọ̀ọ́, ó ń wọra àwọn people yìí now. Lawyer ẹ máa wọ overzealous, ó máa ní, ó, jọ̀ọ́, jọ̀ọ́, tèmi ní kò rò, please. I'm begging you, please.
Okay. I promise me pé o ò ní sọ fún anybody mo ní kan báyìí lọ.
I promise you, no, mi ní sọ fún anybody. Mi ní sọ fún anybody.
Don't let my shepherd let you know.
Ah, whatever again.
Okay, let me think.
Don't push me, please.
I'm not pushing you.
Hey, it's okay, it's okay. Don't worry, I'll do something about it.
Anything tó bá ń ṣe, máa rántí pé mi ló ń ṣe fún.
You know how much I love you.
Yes, this is the time to prove it.
Hands up! Keep your hands where I can see them. Oya, move. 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 Keep moving. Move. Move. Move it. I'll bust your head now. Move. Move.
Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ah, ẹ jọ̀ọ́, ẹ bọ̀, ẹ má hàn mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ilẹ̀ pẹpẹ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ máa fún yín? Èló, èló ni? Ẹ jọ̀ọ́, máa fún yín ní nǹkan tẹ́ bá fẹ́, máa gbìyànjú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má don't harm me. Ah, ẹ jọ̀ọ́. Oyin, oyin, àbí Báyọ̀, Báyọ̀, ṣé wọ ni?
Ẹ tó bá jẹ́ mi gan.
Báyọ̀, kí ni mo ṣe báyìí? Má jọ̀. Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
Ọlọ́pàá, kí ni mo rí? Kí ni mo rí? Kí ni mo wò yẹn?
Ọmọ yín ni.
Ọkọ bàbá ẹ̀! Ọkọ bàbá ẹ̀! Ọkọ mi lọ́kọ̀!
Kíkẹ́mi, Kíkẹ́mi.
Ní kí ni?
Báyọ̀. Báyọ̀.
Kí ló ń ṣe? Kí ló tó fi wá sínú yàrá mi náà?
Mi wá sí yàrá. Baby.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ó mójú kó máa sọ mọ́ èèyàn lọ́wọ́. Ọ̀rọ̀ gidi kan wà tí mo fẹ́ sọ fún ẹ o.
Kí ni?
Tá bá rí gbogbo nǹkan tó bá fi ṣe daddy, gbogbo ọ̀nà tó bá gbà tó ṣe daddy, mo fẹ́ kó lọ bẹ̀ wọ́n o. Kó bẹ̀ wọ́n, kó dẹ̀ rí wípé wọ́n dáríjì ẹ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ẹ daddy, wọ́n ti yọ orúkọ ẹ kúrò nínú ìwé yìí.
Ìwé kí ló máa ń ṣe náà? Kí ni ìwé?
Pariwo jábẹ́.
Kí ni ìwé yìí?
Daddy, wọ́n ti yọ orúkọ ẹ kúrò nínú will wọn.
Kí ló èmi Dáúdù wọn kí ló ṣe máa yọ orúkọ mi kúrò nínú will?
Dáúdù, Dáúdù, wo, wọ́n ti yọ o.
Kódà wọ́n pe lọ́ọ̀yà lọ́jọ́ yẹn tó ń bínú tó ń bínú. Mummy dẹ̀ ti bẹ̀ wọ́n, bọ̀ wọ́n ò gbọ́. Mo wá fẹ́ kí wọ́n náà gẹ́gẹ́ bí ọmọ wọn kó lọ bá wọn, kó bẹ̀ wọ́n. Kó má yọ orúkọ ẹ̀ kúrò nínú ìwé yìí o, kó má yọ orúkọ ẹ̀ kúrò nínú ìwé yìí o.
Wọ́n pe lọ́ọ̀yà wọn. Mummy dẹ̀ ti bẹ̀ wọ́n.
Wọn ò gbọ́. Kí la máa wá ṣe báyìí?
Okay. Má worry. Má worry. Má bẹ̀ wọ́n.
Ilé tó ń tòrò láyé o. Malebeli o, malebeli o ti dàgbà o. Ilé tó ń tòrò láyé o. Ọmọlẹ́bẹ̀ ni ó ti dàgbà kò tí grow.
Kíkẹ́ mi. Tó bá sọ fún ẹ kan. Tó bá sọ fún ẹ kan. Tó bá sọ fún ẹ kan. Ikú ni. Ikú ni. Ikú ni. Báyọ̀ pa mí o. Kíkẹ́, ha! Ìwọ wọn Kíkẹ́ yìí dà, tí ẹ máa bàjẹ́ lálẹ́ yìí ṣá. Kíkẹ́, Kíkẹ́, bọ́sítà. Ibẹ̀ ló wà, olórí burúkú, olòṣì má ṣàǹfààní, bọ́sítà, ayé ẹ ti bàjẹ́. Ta ló yẹ sí Báyọ̀? Kí lè tó fi sọ fún Báyọ̀ pé bàbá ẹ̀ fẹ́ yọ orúkọ kúrò ní wíìlì? Ọkọ̀ sọ ni, ọkọ̀ sọ, sísọ tó sọ ló sọ èmi di opó ọ̀sán gangan. Sísọ tó sọ ló ràn ọmọ mi di ẹni tó bá lọ gbẹ̀wọ̀n lẹ́nu ìta. Oníkọ̀tọ̀kọ̀tọ̀ ni ẹ́, kọ̀bọ̀kọ̀bọ̀ rájà, olòṣì ọmọ, òfò ló máa ṣe. Ó ti bá jẹ́ mi jẹ́.
Ah. Oh, gentleman.
Yes, sir.
How are you?
Very well, sir.
Sure, Have a seat.
Olúwa ṣeun, sir. Thank you, sir.
Sit down, sit down, sit down, sit down. Ah, mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ púpọ̀. Oh yes, o ṣé é gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ọlọ́run á dúró tì ẹ́. You see, if not you, ibo ni mi bá wà? Eh? Ibo ni mi bá wà tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ìwọ? Máa ń sọ àwọn nǹkan kan and bóyá Ọlọ́run kan mọ́mọ́, ó ṣeé ṣe kí n ti ṣe ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé Ọlọ́run kan wò pé ó dà kò burú, jẹ́ kí n fi bíbá ẹ̀ punish ẹ̀. Èmi ni máa ń sọ pé tí ọkùnrin àtọkùnrin bá pàdé ara wọn láti bára wọn ṣọ̀rẹ́, yálà ọkùnrin àtọkùnrin àbí yálà ọkùnrin àtobìnrin àbóbìnrin pẹ̀lú obìnrin, there must be something nínú ìgbésí ayé wọn tó máa ṣe fúnra wọn. Ṣé mi ò mọ̀ ẹ́ pé wọ́n ló máa padà wá yọ mí nínú ọ̀fìn? I'm not judging by appearance. Ọlọ́run ló lówó náà. But nígbà míì tí òbí, bóyá bàbá àbí ìyá, tán bá ti nífẹ̀ẹ́ ọmọ lánìjù, wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣọmọdé yẹn. Ohun tó ń ṣe mí gbà yẹn nígbà tó kọ́kọ́ mú ẹ wá pé ẹni tó ń fẹ́ mo gbà pé ilé tí mo ṣe kì í ṣe fàwọ́rajà. But I give thanks to Almighty Allah. Wá wo bí gbogbo ẹ̀ ṣe le tó múlò 28 good days.
Níbẹ̀ yẹn, bí ipò mi ṣe tó nínú ìlú yìí láàrin òṣèlú, kí n má rí èèyàn kankan tó lè sọ wá dó pé màá dúró, ẹ jẹ́ kán fún bàbá yẹn níbẹ̀. Ọlọ́run wa ló jẹ́ pé ìwọ, Ọlọ́run á sọ ẹ́ lẹ́san. Ṣé wàá rí àárín ìwọ àti ọmọ tó ń wò yìí? Gbogbo tó ń ké ṣù lè sọ̀rọ̀ ẹ̀dá kò ní dáàrin yìí.
Daddy,
It's okay, it's okay, my dear.
ẹ má bínú sí mi pé ó pẹ́ kí èmi náà tó yọjú. Ẹ̀rù ló ń bà mí because ẹ mọ ọ̀rọ̀ àwọn agbófinró wa, kó má di pé bóyá ẹ máa lọ mú evidence wá, wọ́n á lọ yọ̀rọ̀ yẹn lé mi lórí. Mi dẹ̀ ní ìyẹn ló jẹ́ kí èmi náà.
No, ọlọ́pàá máa fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kì í wọ́n máa ń yí ọ̀rọ̀ lẹ́yìn lórí o. Ẹni tó bá kọ́kọ́ mú evidence kan dọ́dọ̀ wọn máa suspect ẹni yẹn. Pé ibo ló wà tó fi rí nǹkan tó rí. But after the investigation, tó bá rí pé ní ò ní anything kọ̀lọ̀fín, wọ́n máa wá jùlọ, wọn á jẹ́ kó máa lọ. I'm not saying pé báyìí kò sí bad eggs nínú ọlọ́pàá o, but wọ́n máa ń ṣe, wọ́n wádìí òfin wọn dáadáa. Ìwọ lèmi máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò sí tó ń jẹ́ bẹ̀rù mọ́ ara tó ṣe ilé tó ń wò yìí, ibi tó ń wò yìí, òun ló ní. I belongs to her at the same time. Mi ì náṣẹ gbà lọ́wọ́ òbí kankan. Ohun tọ́mọ mi bá mú wá déwájú ni pé ẹni tó wù òun ni. Tèmi ni pé, do you love this person? Tó bá ti ní mo nífẹ̀ẹ́, èmi gan ti nífẹ̀ẹ́ nìyẹn nìyẹn. Do you understand? So ibi tó ń wò yìí, bẹ́ẹ̀dì mi nìkan, bedroom mi nìkan ẹlẹ́ẹ̀lẹ́dẹ́, but orí bẹ́ẹ̀dì tiẹ̀ ní o, ẹni ọ̀dà kí nínú you are free to look at, let me stop. What do you mean? Look at, treat her very well. Eh? Bí ṣe máa ń treat mọ́mọ́ ẹ̀ náà ni when she was alive. Thank you.
No, ṣebí mo sọ fún ẹ. I'm so happy.
Love you, baby.
I love you too, darling. I'm so happy. So,
Ọ̀rọ̀ ọkùnrin kò yé ni mọ́.
sọ bí tó bá wọ̀.
Ọ̀rọ̀ obìnrin kò yé ẹnìkankan o.
Ṣé yẹn ṣì ń já mi ni?
Lórúkọ ìfẹ́ lágbolé ìfẹ́ o, ọ̀nà wo la ó gbà o? Ọgbẹ́ ìfẹ́ o, ọgbẹ́ ọgbẹ́ pọ̀ nínú ọkàn mi o. Ẹ wọgbẹ́ ìfẹ́.
Ah ah, ẹ̀yin youth leader méjèèjì, atọ́kùnrin àtobìnrin, báwo lẹ ṣe rìn lẹ́yìn ìgbà tí ẹ gba ₦2 million lọ́wọ́ àgbà Akin, tẹ́ ẹ sì wá fẹsẹ̀ fẹ́ báyẹn tẹ́ jápa?
Ah, ah. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu yìí rárá? Ṣé o ti gbàgbé ni pé jẹ́jẹ́ wa la jókòó?
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a jókòó ní jẹ́jẹ́ wa, Àgbákin ló pè wá, kì í ṣe pé àlá lọ, Àgbákin ló pè wá. Àgbákin dẹ̀ pè wá, ó bá wa sọ̀rọ̀, ó fún wa lówó. Nígbà tó fún wa lówó tán, ó ní ká bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, ká rí i pé ètò lọ. Á dé àwọn arrangement tó yẹ ká ṣe, a ṣe. Àwọn òǹṣàlejò owó ẹni jẹ́ ń ṣàlàyé, jẹ́ ń ṣàlàyé. Ìwọ ló fẹ́ gbàlàyé, á dẹ̀ fún ẹ lálàyé. Nígbà tí Àgbákin pè wá tán, ó fún wa lówó lóòótọ́, ó bá wa sọ̀rọ̀, ká bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, ó fún wa lówó, ó ní ká bá ẹ ká campaign fún Honourable Abiodun.
Bẹ́ẹ̀ni.
Fine, ó ní ká campaign lóòótọ́, ṣùgbọ́n ṣé àwa máa campaign fún Honourable Abiodun tí tá a rí pé kò ṣe nǹkan kan sí ìlú? Ní sùúrù, ó ń ba orúkọ pátì wa jẹ́.
Ìkíní.
Ṣé ìyẹn làwa máa dìbò fún? ₦2 million tó fún wa, 2 million, ah, kí la ṣe sí? A ti là sí méjì, a pín owó sí méjì ni, a dẹ̀ pín ní ọgbà ọgbà torí pé owó òṣèlú ni. Ṣebí 5 million ní Honourable Abiodun fún Àgbàkin, 3 million tó kù ńkọ́?
Àgbàkì.
Kí ló fi ṣe? Ṣé báwọn náà ó rí mọ́lẹ̀ ni jọ o, àbí?
Àbí owó ìlú ni nà.
Ìgbà tẹ́ wá gbọ́ pé ọmọ àgbà Akin pé owó ₦2 million tó kó fún yín, ó ní kẹ́ ẹ lọ́ọ́ fi pa Chief Kọ́mọláfẹ́ ni. Kí ló dé tẹ̀yin méjèèjì wá fẹsẹ̀ fẹ́?
Ah, ọ̀rọ̀ òṣèlú ò rí báyìí. Owó tán fún wa, àwa méjèèjì ti pín láàrin ara wa.
Báwo ló ṣe wá rí?
A dẹ̀ gbọ́ pé wọ́n ń wá wa, àforí wa pamọ́ ní ọ̀rọ̀ òṣèlú lè.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ náà, ohun tẹ́yìn méjèèjì ṣe ó kù díẹ̀ káàtó. Kẹ́ ẹ ya wá ọ̀nà láti lọ tọrọ àforíjì lọ́dọ̀ Àgbàkin, torí 28 days náà ló ní detention àwọn ọlọ́pàá.
Wo ṣe rí nísìnyí, a sì máa forí wa pamọ́ o, torí gbogbo bí kò ṣe ń lọ nísìnyí, Àgbákin á yanjú ara ẹ̀. Òṣèlú ni afẹ́fẹ́ máa fẹ́ lọ.
Ẹ̀yin méjèèjì wá pé wọ́n 1 million láàrin ara yín, àwọn ọ̀dọ́ yòókù ńkọ́?
Ṣé àwọn ọ̀dọ́ yòókù ni àbíwọ̀ gangan fúnra rẹ̀?
Àtẹ̀mí àtọ̀dọ́.
Sórí àbí à á wo nǹkan tó yẹ ká ṣe, ìkíní, ìkejì, àwọn nǹkan tó
Ní kíákíá.
Á ṣarajọ fún ẹ, má wọ̀ bó bá ẹ̀tọ́ tí a kọ̀ ẹ́ lára, má wọ̀rì. Ṣé ìyẹn ni kò là wá lóògùn?
Kẹ́yà lọ rágbà kí o.
Á lọ wo ṣé ẹ jẹ́ ká.
Láolú, ṣó mọ̀ wípé ìwọ ló cause gbogbo wàhálà tó wà lẹ́ báyìí? Because tó máa ṣe message tó send sí Kọ́mọláfẹ́ ni, òun náà ní take decision to make here now. Ah! Tí wàá di pé ẹnìkan sọ fẹ́nìkan, ẹnìkan gbọ́ pé kinní kan, èèyàn náà make decision kan, dé pé ọ̀rọ̀ wá di iṣu àtayán ọ̀yan. Ah! With your level of exposure, I expected better. Come on now.
Eniola, look, it's my fault. I accept. Sorry, ká ní mo gbé irú ìgbésẹ̀ tí mo gbé yìí. I know all this wouldn't.
Bó ṣe ń gbé láti ilẹ̀ ní ọ̀nà ẹ ti dàrú, láti ilẹ̀ lọ́rọ̀ ẹ ti dàrú. Tàtẹ̀ ló mọ̀ bí i gbogbo problem accident àwọn family ẹ̀ tó experience America. Bóyá Ọlọ́run bẹ́ẹ̀ ṣàwò lára wọn ni. Yes, má wo mi bẹ́ẹ̀ yẹn. Because gbogbo nǹkan tó ṣe yìí is beyond, as in I cannot even comprehend it. With the current situation of things now, ṣó lè sọ nǹkan tó gain fún mi? Kí ni gain ẹ? Ah! Àtìgbà tá ti wà ní school ni mo ti mọ̀ yìí pé every single person tó bá wà around ẹ, ó máa ní problem. No, take a good look at my friend. Gbogbo nǹkan tó ṣe fún ẹ, kí ni nǹkan tó fi san fún ẹ? Gbogbo bó ṣe wà nílé ìwé, òun ló help ẹ. Amẹ́ríkà náà tó padà lọ yìí náà, òun ló sponsor ẹ. Ìgbà tó wá dé láti Amẹ́ríkà náà, kí ló fi san fún ẹ? Láolú, dá mi lóhùn. Mo ní kí ló fi san fún?
Listen, ṣé ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ṣe kó mú èmi náà náà. But I mean, it's just natural.
Shut up! Shut up! Kó gbẹ́nu òṣì sàn, gbẹ́nu òṣì sàn. Ìrànà.
Ọgbẹ́ o nínú ọkàn mi o, ọgbẹ́ ìfẹ́ o, ṣọkàn mi yọkàn yọkàn o, àní ẹwọ́ gbẹ́ o, ọgbẹ́ ìfẹ́
Kọ́mọláfẹ́, dáríjì mi.
Àbámọ̀ mi ló ṣekú pa ẹ́. Ká ní mo ti gbọ́ sí ẹ lẹ́nu nígbà tó sọ pé kí n jẹ́ kí Báyọ̀ mi ti bàbá ẹ̀ Láolú.
Ṣé wàá gbọ́ tèmi? Èmi ò bá sọ pé yá fún yá fọlọ́hún lóhùn because sorry, tó ń text, I don't think I like it. Jẹ́ kára jẹ́ kọ́ ọmọ padà lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Sórí bóyá tí o bá fa ọmọ ilé bàbá ẹ̀ lọ, bóyá ìyẹn á jẹ́ kára ẹ̀ balẹ̀, gbogbo wọn gbogbo wà pálí, gbogbo rubbish tó ṣe wọn, bóyá dẹ́kun. Okay, that's it.
Báyọ̀ bá má ṣekú pa ẹ́, àmọ́ mi ò gbọ́ torí mo ṣínú bí mi nẹ́mi dáríjì.
Wò ó, tẹ́lẹ̀ mo fa Láolú lé Ọlọ́run lọ́wọ́ ni. Àmọ́ pẹ̀lú èyí tó ṣe ìdájọ́ yẹn sanwó èmi gangan ló wà. Bẹ́ẹ̀ ni o.
Sweetheart, please, mi ò bá sọ pé kó dá ọ̀rọ̀ yìí rò. Give it a second thought. Jẹ́ kó máa jẹ́ ká fún ọmọ ẹ̀ because orí ọ̀rọ̀ yìí tó bá kọjá bó ṣe wà yìí, ó lè mú nǹkan burúkú wá.
Kò sí nǹkan burúkú kankan tó fẹ́ ṣẹlẹ̀ sí wa àbí ìdílé wa. Ṣòtúrí Láolú kò ní ọmọ kankan lọ́wọ́ èmi Àfọlákẹ́, bẹ́ẹ̀ ni mo sọ.
Jẹ́ kí ni mo fẹ́ ṣe sí gbogbo tó wà lẹ́yìn?
Tí mo fẹ́ ṣe.
Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Sí ìsìn kò ní ọmọ lọ́wọ́ títí tèmi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Jó gbà jó tẹ̀lé ẹ̀. Láolú lọmọ kan wa and that's a period.
Ṣé kò ní sí issue?
Ká ní mo ti jẹ́ kí Báyọ̀ mi ti Láolú ni, Báyọ̀ gbọ́ á mọ̀ wípé òun ní ogún tó fẹ́ ju tiẹ̀ gángan lọ. Àmọ́ Báyọ̀ mọ̀, àbámọ̀ mi yìí kan náà ló sún ọmọ mi Báyọ̀ dẹni tó lọ ọgbà ẹ̀wọ̀n. Torí ká ní mo ti dáríjì Láolú ni, kó ti rí ọmọ ẹ̀, Báyọ̀ ò ní pa wọ́n, ọmọ mi náà dẹni lọ sẹ́wọ̀n. Ah, mo ṣìṣe. Àbámọ̀ ńlá lélẹ́yìí jẹ́ fún mi. Èmi ni mo pa Kọ́mọláfẹ́. Èmi ni mo jẹ́ kọ́mọ mi lọ sẹ́wọ̀n. Àbámọ̀ mi ni. Àbámọ̀ mi ni. Ah! Ìwọ gan bá mi sọ̀rọ̀, mi ò gbọ́.
Àǹtí mi, àǹtí mi, òótọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ ni o. Ẹ wò, ẹ jẹ́ kó Láolú kọ́ ọmọ wọn, kọ́ ọmọ náà kó mọ̀ wọ́n. Kò sí big deal bẹ́ẹ̀ náà, wọ́n kàn fẹ́ ní sense of belonging ni. Àbí tó bá ṣàdí pé wọ́n jọ mọra wọn, kò ṣe pé fẹ́ gba ọmọ lọ́wọ́ yín. Ọmọ kan sọ̀rọ̀ pé kì í ṣe baby. Wọ́n ṣàlè lọ fẹ́ gbà lọ́wọ́ yín pé wọ́n fẹ́ máa gbé lọ. No, ó sì máa remain lọ́dọ̀ yín, kọ́ fẹ́ kọ́ jọ mọra wọn.
Ọmọ tí ẹ kò ṣe. Ọmọ kékeré lọmọ mi bá ń gbélé Láolú lọ́wọ́ kó máa rù lọ. Ṣú ara ẹ̀, ṣú ara ẹ̀, ṣọ́ mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ náà ló mú Láolú wá sí ṣọ́ọ̀bù mi. Wá náà tó bẹ́ẹ̀ ní nǹkan tí wà tọmọkùnrin papọ̀. Ó ṣe sọ fún mi. Tó bẹ́ẹ̀ jẹ́ pọ̀ náà ṣì sí lọ́wọ́. Abẹ́tàkùn ètè làwọn sìn. Ìta la wà, má jẹ́ kí n pariwo. Torí pé òkè ṣe bébíà, ó wà láyé nígbà tí èmi ná owó ti tèmi lé Láolú lórí nígbà ní school. Ibi tó lọ yẹn kò má kí ṣe ẹ̀mí èmi. Mo lóyún tán. Inú ẹ̀ kọ́kọ́ dùn, ó travel out tán, ó ń pè mí látọ̀ pé kí n lọ ṣẹ́ oyún. Kí ṣe oyún how many months náà? Ọ̀dájú ní ẹ̀ka ní ẹ̀, ṣùgbọ́n mi bẹ̀rẹ̀ á tó kùn ẹ̀. Ṣèbá gbà ní wọ́n náà dà lọ yìí. Á tó kùn ẹ̀. Ṣèbí wà tó mọ̀kọ̀ wálé. Má wọ̀rí. Wà bẹ́ẹ̀ rẹ̀ ń bòdì.
Kọ́mọláfẹ́ ní kí n fi ohun fọ́lọ́ òun. Àmọ́ mi iná mi dáríjì. Àbámọ̀ mi, òun ló jẹ́ kí Báyọ̀ pa Kọ́mọláfẹ́. Àbámọ̀ mi ló jẹ́ kí Báyọ̀ ọmọ mi di ẹni tó lọ sẹ́gbẹ́ wọn. Kọ́mọláfẹ́ ọkọ mi, jọ̀ọ́ má bínú sí mi, dáríjì mi, àbámọ̀ mi ni.
Ọmọdé kò bá tọ̀tàn o, àbá àrọ́bà. Ọmọdé kò bá tọ̀tàn o, àbá àrọ́bà o. Ọmọdé kò bá tọ̀tàn o, àbá àrọ́bà. Báyọ̀ tí kò bá tọ̀tàn o, àbá àrọ́bà o. Ọmọ ní wọ́n ká ṣekú pọ̀ká, àbámọ̀ mi ni. Ọmọ ní wèrè ṣekú pèrè o, àbámọ̀ mi ni. Ọmọ ní wọ́n ká ṣekú pọ̀ká. Màdéyàwó ọmọ ní wèrè ṣekú pèrè o. Sáré à ní kìlà ń wá gan, kìlà ń lé gan, kìlà wà láàyè òṣì yìí gangan. Wí fún mi kí n gbọ́, níbo la ń lọ takùrọ̀.